Ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó tóbi jùlọ. Jésù alágbára tó ga jùlọ. Jésù alágbára láyé lọ́run. Jésù lálágbára tí kò láfiwé. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo. Bàtà ògo ló wọ̀. Aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo. Bàtà ògo ló wọ̀. Aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo. Bàtà ògo ló wọ̀. Aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé. Ó jókòó lórí ògo. Bàtà ògo ló wọ̀. Aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, àgbàwí ó ṣé. Jésù ó ṣé o, àwí máa yẹ̀wò ó ṣé. Jésù ó ṣé o, ọba àwọn ọba ó ṣé. Jésù ó ṣé o, alágbára gíga ó ṣé. Jésù ó ṣé o, àkèrèsòrè ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́, èmi yìn ọ́ lógo. Jésù mo ṣé o, àtìlẹ́yìn tèmi. Bàbá ńlá mo gbé ọ̀gá agbára tèmi.
Olùtọ́ni mi, ògo ìyìn ni fún ọ. Afinimọ̀nà mi, ìyìn ọpẹ́ mi mọ̀ re. Olùtọ́jú mi, mo kí ọ kí ọ ó ṣe. Agbára tèmi, mo yìn ọ́ lógo. Ìwọ la fúnni mọ̀ ṣìrègùn, akọ̀mọ́ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé, ọba ńlá ó ṣé. Jésù ó ṣé o, olùkọ́ni mi ó ṣé. Jésù ó ṣé o, olùgbèjà mi ó ṣé. Jésù ó ṣé o, agbẹjọ́rò mi ó ṣé. Jésù ó ṣé o, olùrànlọ́wọ́ mi ó ṣé. Jésù ó ṣé o, àtìlẹ́yìn tèmi. Jésù ó ṣé o, olùkọ́ni mi. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tìkà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba rere. Ẹ jẹ́ ká yọ̀ ká yìn Baba lógo torí òun lọ́lọ́run ọba àwọn ọba o. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ jẹ́ ká jùmọ̀ pọ̀ pohùn pọ̀ láti yìn Ọlọ́run, ọba tó pa wá mọ́ tó dáàbò rẹ̀ bò wá o. Òun ló dá wa sí tó sọ̀rọ̀ wa dayọ̀ o. Oníṣẹ́mi ayọ̀ ọba olùbùkún òtítọ́. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ẹ jẹ́ ká jọ fìmọ̀ fọpẹ́ fún Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ohun gbogbo, ayé àtọ̀run pátá. Ó dá ohun gbogbo tán, kò sẹ́ni tó lè dá ohun kan lẹ́yìn ohun tó ti dá. Agbára rẹ̀ mọ́ ní ló ń gbé wa ró, ló sọ wá dà ṣẹ́gun, ló sọ wá dà lágbára, ló mú wa wọnú ìsinmi ayọ̀ ayérayé lọ, èyí tó fi yọ wá kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká jùmọ̀ yìn Bàbá yẹn lógo. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní o. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere. Ẹ jẹ́ ká jọ pohùn pọ̀, ká jọ gbé Bàbá ga o. Ọba tó mú wa rìnrìn àjò wa lánàá láyọ̀, ó tún mú wa sùn láyọ̀, ó pa wá mọ́ lójú oorun wa. Àwa mọ̀ tún rè, ó tún mú wa jí láyọ̀ àlàáfíà. Ọwọ́ agbára rẹ̀ ló tún mú wa wà níwájú rẹ̀ láti kọ́ wa, láti súre fún wa, láti gbọ́ igbe ẹ̀bẹ̀ wa, láti ṣe wa lógo, láti bùkún ọjọ́ òní fún wa, láti ṣọ̀nà wa ní rere o.
Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba rere. Fàyọ̀ gbé bàbá ga. Èmi ń yọ̀, mo ń yọ̀, èmi ń yọ̀ ayọ̀ ńlá nínú Olúwa o. Mo fi ijó àtayọ̀ mi gbé bàbá ga. Ìwọ ọkùnrin yọ̀, yọ̀ o, yọ̀ nínú Olúwa. Fijó àtayọ̀ rẹ gbé bàbá ga. Ìwọ obìnrin yọ̀, ẹ yọ̀ o, yọ̀ nínú Olúwa. Fijó àtayọ̀ rẹ gbé bàbá ga. Gbogbo ọmọdé ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ o, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa. Ẹ fi ijó àtayọ̀ yín gbé bàbá ga. Gbogbo àgbàlagbà ẹ yọ̀, ẹ yọ̀ o, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa. Ẹ fi ijó àtayọ̀ yín gbé bàbá ga. Bàbá rere, Ọlọ́run tí a ò ń gbójúlé. Ẹ jẹ́ ká jùmọ̀ yọ̀, ká yọ̀, ká yọ̀ o. Ẹ jẹ́ ká yọ̀ nínú Olúwa. Ẹ jẹ́ ká fàyọ̀ gbé bàbá ga. Èmi ń yọ̀, èmi ń yọ̀, èmi ń yọ̀ o. Mo ń yọ̀, mo ń yọ̀, mo ń yọ̀ nínú Olúwa. Ijó àtayọ̀ mi mò ń fi gbé bàbá ga. Ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, Ọlọ́run ní ipá. Ẹ pọ̀ nínú agbára. Ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run mi, ẹ pọ̀ nínú agbára. Ẹ pọ̀ Ọlọ́run bàbá ayérayé o. Ẹ pọ̀ Ọlọ́run atóbi jùlọ. Ẹ pọ̀, pípọ̀ yín kò láfiwé rárá. Ẹ pọ̀, kò sẹ́ni tó lè bá yín dọ́gba o. Ẹ pọ̀ ní ipá. Ẹ pọ̀ nínú agbára. Ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára. Bàbá mi pọ̀ ní ipá. Ọlọ́run alátìlẹ́yìn tèmi ó pọ̀ nínú agbára. Olùtọ́ni mi o, àfinimọ̀nà mi, ó pọ̀ ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣebẹ́yìn lẹ gbà mí lọ́wọ́ ọ̀tá o. Ṣebẹ́yìn lẹ gbà mí lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára ni mo ṣe yìn ọ́ lógo bàbá rere. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣebẹ́yìn lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣebẹ́yìn lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára. Ẹ dára sí mi bàbá o. Ẹ dára sí ilé mi. Ẹ dára sí mi Ọlọ́run mi o. Sóhun gbogbo tí ń ṣe tèmi, dídára yín o, lẹ́ ń fi hàn lójoojúmọ́. Ni mo ṣe yọ̀ tí mo ṣe yìn ọ́ lógo. Mo ké fún gbogbo àgbáyé wípé Ọlọ́run mi dára. Ó dára o, Ó dára, ó dára, ó dára bàbá tí mo gbójúlé. Ó dára, ó dára Ọlọ́run tí mo fi ń ké pè. Òun ló gbà mí lọ́wọ́ ọ̀tá o. Òun ló gbà mí tilétilé mi. Ó dára. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣẹ̀bẹ́yìn lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣẹ̀bẹ́yìn lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo. Pàápàá jùlọ nípa mímú mi sùn ní àtàlàáfíà, ó tún dáàbò bò, ó tún pa mí mọ́, ó tún mú mi jí ní àtàlàáfíà sínú ògo, sínú ọlá, sínú ìgbéga, sínú ìṣe rere rẹ. Ó tún dé, mo tún dé síwájú rẹ láti gba ire ọ̀tun, ìwọ náà sì tún ṣáájú mi dé láti bùkún mi lọ́pọ̀lọpọ̀. Bá gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run tó dára, tó ga jù, tó tóbi jù, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tí kò ní àkàwé. Ògo ni fún orúkọ rẹ bàbá. Ògo ni fún orúkọ rẹ ọmọ. Ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àyè gbogbo, nínú gbogbo pátá tí mò ń ṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn àti ìṣelógo àdàlọ́ àti ìdáláre rẹ. Awímọ̀yẹ̀wọ̀n Ọlọ́run ògo, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìwọ lọba tó mú mi rìnrìn àjò mi ní àná ní ayọ̀ àtàlàáfíà, ní ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ìdárí àti ìṣelógo rẹ. Ó tún pa mí mọ́, ó tún dáàbò rẹ̀ bò mí, ó tún mú mi rójú rere rẹ. Àní ó tún mú mi sùn nípa agbára àti àtìlẹ́yìn ní ayọ̀ àtàlàáfíà. Àní nínú ojú oorun mi, ìwọ tún jẹ́ ìmọ́lẹ̀, ààbò àti àrídájú tó dá fún mi nípa ìyapa rẹ àti ojú rere rẹ tó mọ́lẹ̀ sí mi lára. Ó tún mú mi jí nínú ọlá ńlá rẹ, sínú ògo, sínú ọlá, sínú ẹwà, sínú ìgbéga, sínú ìbùkún, sínú ìdálọ́, sínú ìdáláre rẹ. Ó wá tún sọ mí dasán tó dáṣà gbúlọ nínú rẹ. Àní èmi tuntun dé síwájú rẹ, àní láti gba ire ọ̀tun, ìbùkún àti ìgbéga ọ̀tun. Ìwọ gángan tuntun dé ṣáájú kébìkébì kó tó dé, àní láti ya gbogbo sí mi àti láti gba gbogbo, láti súre fún, láti bùkún mi. Oore ńlá ni èyí Ọlọ́run aláìmọ̀ sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní mo yàn lógo. Àní títí èmi ọmọ yìí ọ́ tí mi ò sì mọ gbórúkọ àti mo fọwọ́ àti forúkọ rẹ. Ìtò pé dídára rẹ sí mi, àní àwa mọ́rìndì ni, àkàkà tán ni, kò sí ròyìn tán. Títí ayé lèmi ọmọ fògo forúkọ rẹ. O ṣé bàbá, ìtò pé bí mo sì rẹ̀ kí n lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá mi kọ́ pọ̀ jù kí ọkùnrin tán, àní kò tó láti fi san oore rẹ fún oore rẹ ti pọ̀jù, àpọ̀jù tó láyé mi. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Hébérù orí 4, a kà ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4 rẹ̀. Hébérù orí 4, a kà ẹsẹ̀ 1 dé 4 rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí a bẹ̀rù bí a ti fi ìlérí àti wọ inú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa, kí ẹnikẹ́ni nínú yín kí ó má bàa dàbí ẹni pé ó ti kùnà rẹ̀. Nítorí pé a ti wàásù ìyìnrere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n ní ire, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ó gbọ́. Nítorí pé àwa tí ó ti gbàgbọ́ wọ inú ìsinmi gẹ́gẹ́ bí ó ti wí, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Bí ó tilẹ̀ ti ṣe pé a ti parí iṣẹ́ wọn nì láti ìpìlẹ̀ ayé. Nítorí ó ti sọ níbìkan ní ti ọjọ́ keje báyìí pé, Ọlọ́run sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo. Oṣù keje, oṣù tí ń ṣe ọjọ́ àmì ìbọ́ kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi. Ìsinmi ayọ̀, ìsinmi ológo, ìsinmi tó ju gbogbo ìsinmi lọ, ìsinmi tí kìí ṣe ìsinmi èyí tí ènìyàn fúnni, ṣùgbọ́n ìsinmi tí Ọlọ́run fúnra rẹ̀ tó ń fúnni. Ìsinmi tó jẹ́ pé nípa ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ̀, Ọlọ́run ti ṣètò rẹ̀ kalẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́, ìyẹn fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀. So, èmi àti ẹ̀yin, Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ wípé kí ni Òun ti pè, òun ti mú wa wọnú ìsinmi wa lọ. Yẹn pé iṣẹ́ ṣíṣe, làálàá, ìdààmú àti ìfòòró ayé wa, òun fòpin sí. Gbogbo ànímọ́ lé mọ́ bá mọ́ fà kọ́mọ̀ tó ń lọ́wọ́ mọ́ gbèrò ohun rere kọ́mọ̀ wá sí ìmúṣẹ, gbogbo wọ̀nyí òun fi òpin sí fún wa, òun mú wa wọnú ìsinmi lọ. Kí ni pé àní kí ni àwọn wo ni wọ́n ń pera wọn ní alágbára àbí ìka ènìyàn, àwọn ẹni ibi tí wọ́n sọ pé àwọn ọmọ kó wa lẹ́rú, kó wa lẹ́rù nígbà gbogbo láti mọ fi àjẹ wá àbí láti mọ ní wá lára? Òun gba agbára lọ́wọ́ wọn, òun mú kí òpin kó dé bá gbogbo ìmúnisìn ìkónilẹ́rú wọn lórí ayé wa. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kí ni àní ibi tí wọ́n ti kó àwọn ti kó wa lẹ́rú yẹn gangan, Ọlọ́run òun tún gba ìyà kúrò lọ́wọ́ ìyà wa kúrò lọ́wọ́ wọn, ó sì fún wa ní ìsinmi rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé níbi tí wọ́n sọ pé àwọn ti kó wa lẹ́rú gangan, á tún mọ̀ jẹ gàba níbẹ̀, á tún mọ̀ jẹ́ aláṣẹ níbẹ̀, á tún mọ̀ jẹ́ olórí níbẹ̀, jẹ́ pé àwa láti mọ̀ fi wọ́n dára èyí tí ó bá wù wá, nítorí pé kí ni òun mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìsinmi ayọ̀ lọ. Now, nígbà tó mú wa wọnú ìsinmi ayọ̀ lọ, kí lóhun tó wá kó wa kù òun láti ṣe? Àkọ́kọ́, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó bẹ̀rù gidi gan. Bẹ̀rù kí ni? Kì í ṣe bẹ̀rù ikú, kì í ṣe bẹ̀rù ènìyàn, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run yẹn ó gbọ́dọ̀ wà ní ọkàn wa lọ́pọ̀lọpọ̀ gidi gan ní gbogbo ọ̀nà. Nítorí wípé kí ni, nínú ìbẹ̀rù Ọlọ́run láti lè mọ̀ ṣe gbogbo lọ́nà tó gbà wu Ọlọ́run. Nínú ìbẹ̀rù Ọlọ́run tí ó bá ń gbilẹ̀ lọ́kàn wa lójoojúmọ́ láti lè máa rántí kí ni ìfẹ́ àti ètò Ọlọ́run fún ayé mi, níbo ni mo kù sí, ìjẹ́ mo sì tún wà lójú ọ̀nà Ọlọ́run àbí mo ti kúrò lójú ọ̀nà rẹ̀? Ṣé èyí tí Ọlọ́run fẹ́ kí n ṣe ni mo sì ń ṣe, àbí mo ń ṣe nǹkan míì èyí tí ó yàtọ̀ sí ìfẹ́ títí Ọlọ́run? Yóò lọ́pọ̀lọpọ̀ láàmú pera wa sí àkíyèsí, láàmú wájà ara wa láti lè mọ̀ mọ̀ ṣé àti mọ̀ kọjá àyè wa nínú gbogbo tí a bá ṣe. Òmíràn tó tún dàbí rẹ̀, á rí wípé a mọ̀ fi gbogbo gbà rántí òfin àti àṣẹ àti ìlànà àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run láti má lè jẹ́ ẹni tí Sátánì àbí àrékérekè rẹ̀ àti àwọn ẹni ibi ẹni búburú wọ́n náfààní àti lè ṣí láti lè wọlé sí lára lọ́nà tí èèyàn ò gbà lérò láti mú yàn kúrò ní níwájú Ọlọ́run àbí lójú ọ̀nà Ọlọ́run. Pàápàá jùlọ òmíràn tó tún dàbí rẹ̀, á rí i pé kí ni nípa gbígbé nínú bẹ̀rù àbí nípa níní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé wa, nípa ṣíṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ọ̀nà, á rí tó kìíní kan tó tún ṣẹlẹ̀ nínú ayé wa ni wípé kí ni, á rí wípé kí ni ìfẹ́ ọmọ ẹnìkejì yóò mọ gbilẹ̀ ní ọkàn wa nígbà gbogbo, débi wípé kí ni àti fẹ́ ṣe ọmọ ẹnìkejì níbi, á rí pé yóò mọ nira fún wa lọ́pọ̀lọpọ̀. Màá mọ sáré lọ́pọ̀lọpọ̀ ní ọjọ́ tìtòní nítorí wípé kí ni àkókò wa kò pọ̀, ìsìfẹ́ ká kú lo ọjọ́ 2 lórí ẹsẹ̀ Bíbélì. Wọ́n á sọ pé bí a ti fi ìlérí àti wọ inú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa, kí ẹnikẹ́ni nínú yín kí ó má bà dàbí ẹni pé ó ti kùnà rẹ̀. Ó ti fi ìlérí àti májẹ̀mú ayọ̀ fi ìsinmi sílẹ̀ fún wa. Ó ti fi mú wa wọnú ìsinmi. So kó má bàa dàbí ẹni wípé, ọ̀ṣẹ̀ bí Ọlọ́run sọ pé òun ti fún mi ní ìsinmi, kí ló dé tó fi jẹ́ wípé kí ni gbogbo èèyàn rí ìsinmi, òun ò nìkan ni ó wá ṣe kí ni, ni ò rí ìsinmi? Ló jẹ́ kó sọ wípé kí ni a gbọ́dọ̀ mọ gbé nínú bẹ̀rù. Èyí tó pé ẹni tí ó gbé nínú bẹ̀rù Ọlọ́run, ẹni tí ó mọ̀ ṣe gbogbo pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, tí ìbẹ̀rù Ọlọ́run ò sí nínú ọkàn rẹ̀, á rí i pé yóò ṣòro láti jẹ́ ọ̀kan lára àwọn tí Ọlọ́run mú wọ inú ìsinmi. Yóò ṣòro láti jẹ́ ọ̀kan lára àwọn tí ó jàǹfààní ìsinmi ayọ̀, èyí tí Ọlọ́run ti fi ayọ̀ àti dídùn àti májẹ̀mú rẹ̀ ṣe ìlérí fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀. Nítorí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní ó mọ̀ ṣe tí kò fi ògo àti ìyìn fún Ọlọ́run. Èyí yóò sì mọ mú kí ìsinmi ayọ̀ kó má sì jẹ́ titi ẹ̀. Kí nìdí? Nítorí wípé kí ni níwọ̀n ìgbà tó bá ti ń ṣe ohun tó takò, tó lòdì sí ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, á rí pé Sátánì àtàwọn ìkà àwọn ẹni ibi wọ́n mọ jàre ọ̀rọ̀ lára rẹ̀. Ààrẹ tí wọ́n sì ń jàre ọ̀rọ̀ lára rẹ̀ yóò mọ fún wọn ní agbára àti okun láti mọ di lọ́wọ́ láti wọnú ìsinmi. Èyí tó túmọ̀ sí wípé ó lè wà lẹ́nu ọ̀nà ìsinmi, ṣùgbọ́n àti wọlé rẹ̀ wàhálà àti ìnira ni, túmọ̀ sí pé kò lè wọlé. So yóò máa wò wípé tí Bọ́lá sọ pé òun sọ pé òun ti fi ìlérí ayọ̀ dídùn mo ṣe ìpinnu ìsinmi fún wa, òun sì ti mú wa wọnú ìsinmi ni. Náà, o gbọ́dọ̀ kíyèsí ayé rẹ̀. Èyí tí Ọlọ́run fẹ́ kí ni kémi àti ẹ̀yin ká jẹ́ ẹni tó ń gbé nínú bẹ̀rù, ká jẹ́ kí bẹ̀rù kó gbilẹ̀ nínú ayé wa, ká má bàa dàbí àwọn ìran ìṣáájú. Èyí tó jẹ́ pé kí ni wọ́n ti gẹ́ bí wọ́n ṣe wà, bí àṣẹ bí wọ́n ṣe ń wàásù rere fún wa, bí àná bá ṣe ń gbọ́ rere, bí Ọlọ́run ṣe kọ sí wa lójoojúmọ́, bẹ́ẹ̀ náà ló ń bá àwọn náà sọ̀rọ̀ lọ́kọ sí wọn. Ṣùgbọ́n ẹ̀kọ́ ìrere, ìwàásù ìrere, ìgbìyànjú Ọlọ́run láti máa bá wọn sọ̀rọ̀ yìí kò bá wọn lára mu, kò ṣiṣẹ́ kankan láyé wọn, nítorí pé kí ni kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ inú wọn. Ìjẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọn náà ń gbọ́ lójoojúmọ́, ò ń ka Bíbélì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Mo fẹ́ sọ pé sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti wà gẹ́gẹ́ bí wípé Bíbélì tẹ́bẹ̀ mi tiẹ̀ mọ́ sí tí wọ́n máa ń ka, tí wọ́n bá tún kà mọ́ tó máa ń kó lòlò nínú rẹ̀.
Àwọn kan bẹ wọn ò jẹ́ nídàtí sí Bíbélì, wọ́n kà láti bẹ̀rẹ̀ títí dé parí. Gbogbo àwọn ìwé tí wọ́n kọ, àwọn àkọsílẹ̀ tí wọ́n kọ sínú Bíbélì kúrò pé èèyàn wọnú Genesis orí kìíní gangan, gbogbo ẹ̀ ni wọ́n kà. Lẹ́yìn tẹ́ bá tún ka ìfihàn èyí tó tún parí gangan, ẹsẹ̀ orí tó parí àti ẹsẹ̀ tó parí, àwọn tó ń kọ gbogbo ẹ̀ ni wọ́n kà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ wọn. Kí ni tí kí bọ́ọ̀lù àwọn náà bá fi dàpọ̀ mọ́ ìgbàgbọ́ wọn? Á rí i pé ìgbé ayé wọn kì í ṣe ìgbé ayé tó wu Ọlọ́run. Ohun tí wọ́n sọ, ohun tí wọ́n ń ṣe kì í ṣe èyí tí Ọlọ́run béèrè lọ́wọ́ wọn. So èyí wá mú kọ́ yẹ pé kí ni kí wọ́n mọ̀ kópa nínú ìsinmi. So Ọlọ́run á ń pè mí àti ẹ̀ náà ṣàkíyèsí, ó pe gbogbo wa ṣàkíyèsí gẹ́gẹ́ bí àyànfẹ́, kí ọ̀rọ̀ wa kàn bá ṣe dàbí táwọn wọ̀nyí. Ó ní ká ṣe kí ni? Ká mọ̀ ṣe gbogbo ní bẹ̀rù, nínú òtítọ́ àti nínú òdodo òun Ọlọ́run alààyè, kí a lè bá ń jàǹfààní ìsinmi ayọ̀ èyí tí òun ti fi ìlérí ayọ̀ tó ga tó tóbi jùlọ pẹ̀lú májẹ̀mú rẹ̀ ṣètò sílẹ̀ fún èmi àti ẹ̀yin. Nítorí pé àwa tí ó gbàgbọ́ wọnú ìsinmi lọ gẹ́gẹ́ bí ó ti wí, bí ó ti búra nínú ìbínú mi, wọ́n bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi, bó tilẹ̀ ṣe pé a ti parí iṣẹ́ àwọn nì láti ìpilẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run ti parí iṣẹ́ nípa ìsinmi ayọ̀ wọ̀nyí láti ọjọ́ kìíní, láti ìgbà tó ti dá ọ̀run àti ayé, tó ti ṣíwọ́ṣẹ́ lórí gbogbo àwọn kan tó ṣe, tó sì sinmi, tó sì bù sí ọjọ́ keje. Àti ìgbà yìí lọ́lọ́run ti parí iṣẹ́ lórí ìsinmi ayọ̀ wọ̀nyí èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́. Ṣùgbọ́n láì jẹ́ wípé kí ni èmi àti ẹ̀yin abájẹ́ni tó ní ìgbàgbọ́ tó kójú òṣùwọ̀n, tó jinlẹ̀, tó gbinlẹ̀, tó gbòòrò, tó sì ń gbòòrò sílẹ̀, tó sì ní gbogbo tó jinlẹ̀ nígbà gbogbo àti kópa nínú ìsinmi ayọ̀ yìí, a rí i pé yóò le gidi gan lọ́pọ̀lọpọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé, ó tún sọ pé kí ni gẹ́gẹ́ bí òun ti pinnu nínú rẹ̀ pé àwọn kan bẹ tí wọ́n ní nípìn nínú ìsinmi òun Ọlọ́run alààyè. Àwọn wo ni? Àwọn tí wọ́n pera wọn ní aláìgbọràn gẹ́gẹ́ bí ó ṣe sọ ṣáájú. Àwọn tí wọ́n pera wọn ní sọ lóòótọ́ wọ́n mọ Bíbélì, wọ́n lè ka gbogbo ọ̀rọ̀ Ọlọ́run láti bẹ̀rẹ̀ pé àti òfin rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀, ṣùgbọ́n wọn kì í mú wá sí ìṣe. Wọ́n kàn jẹ́ olùkà, olùkọ́ni, olùsọ́ni, olùgbọ́, olùjíròrò, olùgbanímọ̀ràn, pásítọ̀, wòlíì, ẹni àmì òróró, àfáà, imam àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, òótọ́ àti lódodo wọ́n sì jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, òótọ́ àti lódodo wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ àyànfẹ́ Ọlọ́run tó, tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run tó, tí wọ́n mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run tó, àti ṣe ìfẹ́ Ọlọ́run ó di ìnira fún wọn. So Ọlọ́run sọ pé àwọn wọ̀nyí kò sí ọ̀rọ̀ wípé tàbí ṣùgbọ́n kankan níbẹ̀, wọn kò lè nípìn nínú ìsinmi tí òun ti fi ayọ̀ àti dídùn ṣèlérí fún àwọn àyànfẹ́. Ṣùgbọ́n gbogbo kìkìdá àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tí wọ́n sì rìn nínú ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n ṣe nínú ìfẹ́ rẹ̀, àwọn nìkan ni wọ́n mọ̀ nípìn nínú ìsinmi èyí tó ti mú gbogbo àwọn àyànfẹ́ wọ̀, èyí tó ti ṣèlérí rẹ̀ láti ilẹ̀ wá. Nínú ẹsẹ̀ kẹrin láti gbé dánu dúró, ó ní nítorí a ti sọ níbìkan níbi ní ti ọjọ́ keje báyìí pé Ọlọ́run sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo. Ọlọ́run tó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo, ó rí wípé ó dára lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí èèyàn bá ṣe, làálàá àti ìdààmú tí èèyàn bá ti ṣe, kéèyàn ó sinmi. Ló fi bù sí ọjọ́ keje, ló fi àjọ keje mọ́, ló fi ṣe ìlérí ayọ̀ ìsinmi fún gbogbo ènìyàn, ló jẹ́ kó mú àwa náà wọnú ìsinmi ayọ̀ àti ìsinmi ológo lọ. Ìjẹ́ èmi àti ìwọ ìjẹ́ àṣetán láti mọ̀ tẹ̀síwájú nínú ìsinmi ayọ̀, ìsinmi ológo èyí tọ́lọ́run ti ṣètò fún gbogbo àwọn àyànfẹ́? Tó bá rí bẹ́ẹ̀, rí wípé kí ni gbogbo ọjọ́ ayé rẹ̀ ò ń gbé nínú ìbẹ̀rù Ọlọ́run, ò ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ rẹ̀, nínú ìlànà rẹ̀. Ó jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùgbọ́, olùrìn, olùmọ̀ nìkan, bí kò sí pé olùṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, àyìn olùmú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ó sì rí wípé lójoojúmọ́ lọ́mọdé rere nígbà gbogbo, ẹ̀rí ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò sì mọ̀ pọ̀ sí. Agbára, okun, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti òye tá a nílò àti àtìlẹ́yìn láti mọ gbé nínú ìbẹ̀rù rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀, Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Sátánì àtàrí kérékéré wọn kò ní nípa àtagbára lórí ẹnikẹ́ni nínú wa láti lè já wa kulẹ̀, láti lè mú wa bọ́, láti lè mú wa padà sóko ẹrú kúrò nínú ìsinmi Ọlọ́run àì. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi mú mi wọnú ìsinmi ayọ̀ lọ nínú abala kejì 2024 yìí, èyí tí oṣù keje jẹ́ oṣù àkọ́kọ́ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ sinmi kúrò nínú iṣẹ́ rẹ gbogbo ní ọjọ́ keje, oṣù ìbùsí ọjọ́ keje oṣù ìyàsímímọ́. Bàbá, mo mọ̀ ọ́ lóore o fún ìlérí ìsinmi ayọ̀ tí ìwọ mú mi wọnú rẹ̀ lọ, tí gbogbo agbára tó fi jọ́nà gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, bàbá ayérayé, Ọlọ́run òtítọ́, Ọlọ́run àyànfẹ́, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi dì mí mú, èyí tí wọ́n fi mú wọnú ìsinmi ayọ̀ ológo tó ga tó tayọ tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tó lóde wọn nínú abala kejì ọdún 2024, èyí tí oṣù keje ìjà àkọ́kọ́ nínú rẹ̀, gẹ́gẹ́ bí a sì wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́ wípé àní ìwọ bú sinmi kúrò nínú gbogbo ṣíṣe iṣẹ́ àti wàhálà rẹ ní ọjọ́ keje, àní o sì bú sẹ́yìn, o sì yà sí mímọ́, o sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ wípé àní ọmọ jẹ́ ọjọ́ ìsinmi ayọ̀ fún gbogbo àwọn àyànfẹ́, àní fún gbogbo ẹni tó gbà tó sì gbẹ́kẹ̀lé ọ. Mo mọ̀ lóore o, bàbá ọmọ mi mọ́, àní fún ìsinmi ayọ̀ tí wọ́n mú wọnú rẹ̀, bàbá gba ọpẹ́ àti ìmí. Èmi mọ̀ lóore o, wọ Ọlọ́run ayẹyẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára tó wọnú ìsinmi ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ, bàbá gba ọpẹ́ àti ìmí. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run atóbi jùlọ. Ìwọ tó mú wọnú ìsinmi ayọ̀ ológo tó dára tó tóbi jùlọ tó lè gbé tó ní, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí ìní ọmọ ìyọ̀dí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú ńlá tí mo rí gbà, fún ojú rere àti ìyọ́nú rẹ tí mo rí gbà, èyí tí o fi fi ọwọ́ ọ̀tún wa agbára rẹ mú mi jáde kúrò ní gbogbo tí ń ṣe ìṣẹ́, òṣì, àìlábàáfàtó àti ìnira àti ìfòòró ọjọ́ pípẹ́, tó sì mú mi wọnú ìsinmi àlọ́, tó fi mú bọ́ lógbó tí ń ṣe ìkónilẹ́rú, ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ìran àbí ogun ẹ̀jẹ̀, èyí tó sì mú wọnú ìsinmi ayọ̀ lọ. Ìjẹ́ pé ìwọ ti ṣèlérí fún gbogbo àwọn àyànfẹ́ pátá. Bàbá gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ni mo dá gbogbo ògo ìyìn ọlá padà fún o. Ìwọ ni mo fi ọpẹ́ ìyìn àtògo fún, èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ ńlá ni, èyí tí ìwọ Ọlọ́run fi dì mí mú, èyí tí ó fi gbé mi ró, èyí tí ó fi gbà mí pátápátá, èyí tí ó fi yọ mí kúrò ní gbogbo tí ṣe oko ẹrú múnisìn, àní iṣẹ́ gbogbo, àní ogun mọ́ lé mọ́ bá àfà mọ́ fà kọ́ mọ́ tóni lọ́wọ́, àní mọ́ ogun mọ́ rigun, ogun akónilẹ́rú, ègún, èpè àti májẹ̀mú rẹ ni, ogun rẹ ẹ̀jẹ̀, àní ogun ẹ̀jẹ̀ ìran gbogbo, èyí jẹ́ pé wọ́n gbà mí kúrò nínú rẹ̀ tó sì mú mi wọnú ìsinmi ayọ̀ ológo tó ga tó dára jùlọ, èyí tí ó fi mú wọnú ìsinmi tó lẹ́gbẹ́ tí ó lójúmọ́ tó dákàwé lọ, èyí tí ìwọ Ọlọ́run ti ṣèlérí rẹ̀ àní fún gbogbo àwọn àyànfẹ́, àwọn tí wọ́n gbà wọ́n tí wọ́n sì gbẹ́kẹ̀ lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí ọmọ sọ wípé o ṣe. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ọmọ yìí dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìrẹ fún gbígbẹ, ìwọ tó ní gbogbo ògo, àní tí ó fi gbogbo tó fi jọ wà ní agbára rẹ tó fi ṣe ògo. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Àní mímọ́ lóore mọ́ mọ́ sọ wípé o ṣe. Ìwọ Ọlọ́run mímọ́ mímọ́, àní láti òkè jẹ́rẹ́, ìwọ Ọlọ́run tó jọ́lọ́ kìkì ògo, kìkì kìkì ọlá, kìkì agbára ni. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún oore láyé tí wọ́n ṣe ní ayé mi nípa mímú wọnú ìsinmi ayọ̀ tí wọ́n ti ṣèlérí, àní fún gbogbo àwọn èèyàn fún pátá lọ. Ògo ní forúkọ rẹ, èyí tí ó mú mi bọ́ pátápátá lọ gbogbo tí ń ṣe ìgbèkùn, àní kò lẹ́rù fún mi ṣe, àní títí ègún tí èpè tí bàjẹ́ bọ̀ lọ, títí ogun ẹ̀jẹ̀ àti ogun òràn ẹ̀jẹ̀, àbí títí ogun àní abínú náírà, àwọn akọ àwọn apẹnilójú ni, àní àwọn abanijẹ́, àní àwọn adá, àwọn àdìtẹ̀ ni, àwọn ọlọ́tà, àwọn tí wọ́n pe àwọn ní ọ̀tá. Olúwa ọmọ ṣe o, nítorí pé àní ti wá gbá tó fi jọ̀rọ̀ èmi kò tó bá sí ọkọ̀ mọ́, àní mọ̀ fà mọ́ torí mọ́ tó, àní mọ̀ fà mọ́ rí fà mọ́ mú mọ́ lé mọ́ rí bá, àní kò tún jẹ́ tèmi mọ́. Èmi bọ́ọ̀lù bó ti ṣe iṣẹ́ àtúnṣe pátá nípa agbára àtàṣe. Ògo ní forúkọ rẹ, èyí ní fún bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, má bínú. Olúwa, mo dá gbogbo ògo, ìyìn, ọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó mú mi wọnú ìsinmi ayọ̀ lọ pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé èmi ti wọnú ìsinmi ayọ̀, èyí tó ti fi mi lọ́kàn balẹ̀ pé ayé mi ò tún mọ ìkorò, ìdààmú, òṣì mọ́, ṣùgbọ́n láti àkókò yìí lọ, ìgbéga ayọ̀ ní tèmi, àṣírí ayọ̀ ní tèmi, ìbùkún ànító àníṣẹ́kù àní àkùnrin àti ní tèmi. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìtọ́jú pé mi mọ̀ lóore. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni, èyí ọkọ́ rẹ tó kún fún agbára àti àṣẹ, ọ̀rọ̀ òtítọ́ òdodo rẹ ni, èyí tí wọ́n tún fi gbọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún mú etí mi gbọ́ lórí rẹ, láti fi mi lọ́kàn balẹ̀ pọ̀ pátá, àní láti fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ wípé àní ìwọ ti mú mi bọ́ pátápátá, àní kó ló gbó tí ṣe ìdààmú àti àtúnṣe, àṣìṣe àti ìpọ́njú àti ìnira gbogbo pátá àti làálàá gbogbo pátá, ṣùgbọ́n o ti mú wọnú ìsinmi lọ. Èyí tó ń fìdí rẹ̀ múlẹ̀ fún mi wípé kí ni, àní òṣì.
Iṣẹ́ ìpọ́njú kì í ṣe tèmi mọ́, wàhálà ìdààmú kì í ṣe tèmi mọ́, ṣùgbọ́n ìsinmi ayọ̀ tó lógo tó ga jùlọ tó tóbi jọ ní ti tèmi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ọmọ pọ̀ sínú orere, orere ayọ̀ gbogbo ó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe láti àkókò yìí lọ. Ìgbéga àní ó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ní nígbà gbogbo lọ́jọ́ láti ní lọ. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ọmọ fọ̀ nínú ògo ni, èmi ọmọ gbilẹ̀ nínú ògo ni, èmi ó sì mọ̀ ta nígbà gbogbo nínú ògo ni. Àní nínú ògo lèmi ó ti mọ̀ fọ̀, àní nínú ògo lèmi ó ti mọ̀ ṣe gbogbo. Ọlọ́run ayé pọ̀ mọ́ lórí, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àní ìwọ ti mú wọnú ìsinmi ẹ̀ pẹ̀lú agbára àti àṣà àti títóbi ọ̀tún lọ́la rẹ. Ayé mi ò tún mọ òṣì àti iṣẹ́ àti ìnira mọ́. Gbogbo ká mọ ṣiṣẹ́ bí ẹrí, ká mọ jíjẹ rí kì í ṣe tèmi mọ́. Gbogbo ká mọ ilé ká mọ bá kì í ṣe tèmi mọ́. Gbogbo tí ń ṣe àní ká mọ gbèrò rere kó máa ṣe kì í ṣe tèmi mọ́. Ọlọ́run ò dá ológo jù ọmọ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àní fún ìsinmi ayọ̀ ológo tó ga tó tóbi jù tí wọ́n mú mi wọnú rẹ pẹ̀lú agbára pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, fún oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú àti oore ọ̀fẹ́ tó mú mi rí gbà. Àní láti lè wọnú ìsinmi ayọ̀ rẹ lọ pẹ̀lú agbára rẹ. Àní láti mú wọnú ìsinmi ológo jùlọ pẹ̀lú agbára rẹ. Láti mú kí ìdààmú òṣì ìṣẹ́ ìpọ́njú ìnira kó jókòó lẹ́yìn pátá. Mo mọ̀ ọ́ lórí, mo sọ wípé ṣé ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Tó pé ogun kó agbára kò tó ní pàtàkì lórí láti wọnú oko ẹrú mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí kò ṣe fún mi bí kò ṣe wípé Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àwáwí kí ni mo ní tí mo fẹ́ ṣe níwájú rẹ ju wípé kí n sọ wípé Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ro ti kó àti ìyà àti ajẹ́gùn àti ọkàn rẹ̀ gbẹ ti Jésù Kristi. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mí di mímọ́ nínú rẹ. Àní ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní gbogbo tí ń ṣe ló kọjá àṣàṣídà àti ẹ̀ṣẹ̀ mi nù kúrò níwájú rẹ. Àní pa wọ́n rẹ́ pápátá, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe. Olúwa dáríjì mi, á sọ mí di mímọ́. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run tó yẹ pé ìgbà gbogbo lèmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ. Àní èmi sì tún ṣẹ̀ ní ọ̀tún níwájú. Àní ká lè bá dá ìwọ Ọlọ́run alààyè láre. Bàbá, àánú ni mo béèrè fún, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run tí kì í ṣèké, tí kì í ṣe àti kì í ṣojú ṣáájú ènìyàn. Àní mo béèrè fún àánú, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Júdà àti Ọlọ́run bàbá, àní sọ mi di mímọ́ nínú rẹ. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ tí gbogbo agbára yìí tó fi jọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi tuntun ayọ̀ ni mo fẹ́. Ọlọ́run, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyíkéyìí yòówù kó ta kọ, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti ẹni tó kọ́, àti àwọn tí wọ́n gbégbé tí wọ́n jọ pawọ́pọ̀ láti kọ́ bí àfinísùn. Olúwa, kí gbogbo wọn kó di píparẹ́. Gbogbo wọn kí wọ́n di píparẹ́ pátápátá. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Olúwa, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi, níbi yòówù kó wù kó jẹ́, kó di bíbàjẹ́, kó di rírun, pápá jíjó run tẹrútẹrú, kó di kó yòrò dànù, kó run pápátá, àti iṣẹ́ wọn àti àwọn gangan. Nítorí wípé kí ni, wọn ò ní sinmi àti máa gbé mi dìde. Nítorí pé wọ́n ti ń ṣẹ́bọ̀ láti ẹ̀ wá, wọ́n tún tún múra wípé àní abala kejì oṣù ọdún 2024 yìí, wọn kò tún, wọ́n tún tẹ̀síwájú. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàwé níbi níbi kó bàjẹ́ pátápátá lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátá, àní kí wọ́n sì di alálàgbà. Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti ohunkóhun kan tí ń ṣe tèmi. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, kí gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, tí ó múnú Ọlọ́run rẹ dùn nípa ohun nínú ìrìnàjò ayé mi, Olúwa kó fà, kó di ìfàtúgbòdì gbogbo kúrò lórí ayé mi, kó sì di jíjó orun tẹrútẹrú láì kù sí ibi kankan. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run ayérayé, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà lágbàáyé, kí n mọ jẹni dàláre. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yóò ṣe fún mi. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, ju abala kìíní ọdún 2024 lọ, ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò kọjá lọ, tá a bá ṣe wọn papọ̀, kọ́mọ́ ṣe tó ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ìgbéga àti ṣelógo àdàlọ́ àti ìdáláre àti ṣelógo rẹ àti tí ènìyàn gbogbo àyìn tí mo ń rí gbà láti àkókò yìí lọ. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn Káfárì, nítorí ògo àti ìlógo rẹ̀, nítorí ṣe òǹfẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró títí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Bàbá, wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Àì nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé, nítorí ògo àti ìyìn lógo rẹ sẹ́ lórí ọ̀rọ̀ ayé mi nínú ayé ló gbogbo tí ṣe tèmi. Ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ Jésù, ẹ̀yà wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èké yòówù kó wù kó jẹ́ tá a kọ sílẹ̀ sí nípa ti tèmi, àní níbi yòówù kó wù ká kọ sí, ohun yòówù kó wù ká kọ sí, àní ohun yòówù kó wù ká fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, àti àwọn tí wọ́n fi ń sọ, àti lọ pé kí wọ́n lè mọ kọ́ àwọn àkọsílẹ̀ bí nípa tèmi, gbogbo wọn pátá, àní kí wọ́n jẹ pé parí pátá ní orúkọ Jésù. Ẹ̀yà gbogbo pátá, àní kí wọ́n parí pátá ní orúkọ Jésù. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ Jésù ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì. Àní gbogbo pátá kí wọ́n jẹ pé parí pátá láì kò síbi kankan. Àní gbogbo pátá, àní kí wọ́n parí láì kò síbi kankan ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, nítorí ṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró tí lára, nítorí ògo àti ìyìn lógo rẹ̀ tí wọ́n kì í pípẹ́ rẹ̀ tí kì í sì fífi èrè fèrè gbígbẹ́ ni. Bàbá, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Bàbá, àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn àṣeparí àwọn ká ẹ̀yìn àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, àní èyí òkú tí wọ́n tún mọ̀ ń gbèsè àbí tí wọ́n tún gbé gbèsè àṣepá àwọn tún mọ̀ tẹ̀síwájú mọ̀ ń ṣe ni. Bàbá, àyàgbọ́ ẹ̀kọ́ ti bí bàjẹ́. Àní orúkọ Jésù, ẹ̀kọ́ ti bí bàjẹ́. Ọ̀kọ́kọ́ nínú wọn gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti lórí ohun kan tí ń ṣe tèmi pátá. Àní orúkọ Jésù Kristi, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, gbogbo iṣẹ́ àwọn kàyà àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, Sátánì àtàríkà àti ọmọ òkùnkùn gbogbo pátá, àní kó bàjẹ́ pátá lórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo tí ń ṣe tèmi, kó bàjẹ́ pátá lórí gbogbo tí ń ṣe iṣẹ́ mi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Àní wọn kọ́ yọ́dà ní kó yóò kó jóná náà tẹrú tẹrú, àní láì kó síbi àtàwọn àti gbogbo agbára wọn pátá. Àní ọ̀kọ́kọ́ ní wọn gbọ́dọ̀ dé pàtàkì lórí ayé mi. Èyí tí wọ́n ṣe tún kọ́ra àwọn jọ láti ṣe, Olúwa, àní gbogbo pátá àti àwọn tí wọ́n kóra jọ láti ṣe yẹn, àní wọn kún oorun dànù, nítorí pé àní wọ́n ti múra mìíràn nínú ìrìnàjò abala kí tó ṣe. Olúwa, àní sọ gbogbo wọn dasán, sọ gbogbo òdòfà àtàwọn àtàgbára wọn. Ìrìbọmi tuntun ayọ̀ yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ nìkan bá rẹ̀ ni. Bàbá, àní gbogbo tí ò fògo fún Ọlọ́run ayé mi, gbogbo tí ò múnú Ọlọ́run nínú ayé mi, nínú àwọn kan tí mo ṣe, ní àwọn ìgbé ẹgbẹ́ tí mo ń gbé, Olúwa, kó jí fatu gbogbo kó nínú ayé mi, kó sì di jíjó kó dànù, àní kó sì di jíjó teruteru. Àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ kù nínú ayé mi, àní débi pé ó tún ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ nìkan fàdé, nítorí ògo àti ìlógo àti torí ìṣe ìfẹ́ àtànú ẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Àní gbogbo tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí inú Ọlọ́run tó wà nínú ayé mi, bàbá, àní kó di fífà gbogbo kó nínú ayé mi, kó sì di rúrú dìdà láì kò síbi kankan, àní kó sì di jóru teru teru. Ọ̀kọ̀ọ̀kan ni mo tún gbọdọ̀ ráyè àbí ní pàtàkì nínú ayé mi mọ́. Ìgbé ayé mi, ó yá kó ayé tí ó mọ̀ fògo fún ọ ní gbogbo ọ̀nà, èyí tí ó sì mọ múnú Ọlọ́run dùn nígbà gbogbo, èyí tí mo sì mọ jẹ́ àwòkọ́ṣe ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo ṣe ké mo tẹnu Ọlọ́run ayé, yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́yìn Káfárì, nítorí ògo àti ìlógo rẹ, àti nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo kan, àti pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìwọ ló ní ògo àti ìyìn. Ọlọ́run, mò ń tẹ̀lé bá ní orúkọ Jésù, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ tí Jésù Kristi, àìnú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Bàbá, ju tí àtẹ̀yìnwá lọ, ojú rere ànígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, ibikíbi yóò kéré wá, níwájú ẹnikẹ́ni yóò kéré wá. Bàbá, àní jẹ́ pé òtún bọ̀ rí ojú rere ẹ̀ ẹ̀ kí tó bá jẹ́ ìdáláre, àní kí tó bá jẹ́ ìṣòro, ẹni gbéga, ẹni bùkún, ẹni dàlọ́lá, àní ìdáláre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yóò kó yẹ ju àtẹ̀yìnwá lọ. Olúwa, àní ju àtẹ̀yìnwá lọ bá ti bẹ ní ọ̀run ọ̀la, àní kí tó bọ̀ níbi gbogbo, níbi yóò kéré, kí tó bọ̀ jẹ́ ìdáláre, àní kí tó bọ̀ rí ẹ̀dáláre, àní níbi gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe, àní níwájú ẹni yóò kó òkèlè wà ní àgbáyé, àní kí tó bọ̀ jẹ́ ìdáláre. Àní rìbọ́bí tuntun ayọ̀ ní mo béèrè fún o, àní nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì ni. Bàbá, nítorí ògo àti ìlógo rẹ̀, àní nítorí pé torí ṣe ń fẹ́ àtànú ẹ̀ tó wà tó dé tí rẹ̀, bàbá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ yá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Olúwa, ju tí àtẹ̀yìnwá lọ, ju abala àkọ́kọ́ 2024 àti lórí kọjá lọ, ju àwọn ọdún tó ti kọjá lọ tí àti tí mo ti lọ láti pàtí àti lóbi sí ọjọ́ tuntun ní. Olúwa, àní ojú rere, àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo rẹ, àní ìdálọ́lá àti ìdáláre rẹ, àti ìgbéni lórí sókè mi lójoojúmọ́ àti tèèyàn gbogbo yà pé tó ọmọ rí ìgbà pàpàtà, àti gbogbo àwọn ọjọ́ wọ̀nyí tó ti kọjá lọ, àti gbogbo abala kejì, abala kejì tó àti lò kọjá, àti gbogbo àwọn onígun, àní ká kó gbogbo àwọn yìí papọ̀, àní kí ọmọ ṣe tọ́ èyí tí wọ́n ti mọ̀ rí mímu nígbà láti àkójọ àti wà lọ. Olúwa, àní orúkọ tó ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o. Olúwa, àti gbogbo agbára tó fi sọ̀rọ̀, àní torí ògo àti ìlógo rẹ ṣe, àti torí ṣe fàtànú ẹ̀ tó wà tó dé, bàbá, yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúre, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣòro, àdọ́là, ìdáláre rẹ àti ìdáláre rẹ àti ìgbéga, ìṣòro rẹ àti tí ènìyàn gbogbo, yà kí túbọ̀ mọ rí gbà pátá, àní tú àtẹ̀wá lọ ní orúkọ Jésù Kristi. Àní kí túbọ̀ mọ rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ní àìtó náà ṣẹlẹ̀ ní àkànṣe, àní tú abala àkọ́kọ́ tó 24 àti lò kọjá, àti gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ, tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ṣe ìgbóni tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Agbàdúrà.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Mo ń fẹ́ agbára tó ju gbogbo agbára lọ. Ọlọ́run, kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ìrìn àjò abala kejì 2024 èyí tí a wọ̀ yìí, tá à ń tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ayé rẹ ò gbọ́dọ̀ wà bákan náà mọ́. Ayé mi ò gbọ́dọ̀ wà bákan náà. Gbọ́, nínú abala kìíní, ó ṣe é ṣe kó yẹ pé ògo rẹ kò fọ́n bó ti yẹ kó fọ́n, ògo mi kò fọ́n bó ti, èmi gan ìmọ̀ ń sọ, ògo mi kò fọ́n bó ti yẹ kó fọ́n. Nítorí pé táyé pé ògo mi bá fọ́n bó ti yẹ kó fọ́n ni, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn irinṣẹ́ mi ó yẹ kó ti jẹ́ rírà. Táyé pé ògo mi bá fọ́n bó ti yẹ kó fọ́n ni, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tó yẹ kí n ti gbé dìde kúrò nínú gbogbo tí ń ṣe iṣẹ́ àtúnṣe àbí gbogbo ìpọ́njú tí wọ́n lè mọ̀ làkọjá lọ. Ṣùgbọ́n torí pé ògo mi ò fọ́n bó ti yẹ kó fọ́n, ó fà tó yẹ pé kí ni àwọn èèyàn wà tí mò ń rí tó yẹ láti gbé dìde, ṣùgbọ́n àti fà wọ́n dìde kò sí agbára fún mi láti lè fà wọ́n dìde. Mo ń padà síbẹ̀ ni pé èrè wọn ni, nítorí pé ògo mi ò fọ́n. Wọn náà ńkọ́, tó bá kíyèsí dáadáa, ó rí i pé ògo rẹ̀ ò fọ́n bó ṣe kó fọ́n nínú abala kìíní. Nínú abala kejì, ó yẹ kí ògo ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, ó yẹ kó lè fọ́n bó ti tó àti bó ṣe kọjá bí àwa gan ṣe lérò lọ. Èyí tí mo fẹ́ kó fi ìtara gbàdúrà eléyìí. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ju tàtẹ̀yìnwá lọ, kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ tóbi jùlọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ ti mú mi wọnú ìsinmi ayọ̀ lọ, ìtí ìwọ ti ṣèlérí ni, ayé, ògo ayé mi yá kó wá bẹ̀rẹ̀ sí fọ́n tàṣẹ tàṣẹ tágbára tágbára ju ọgbọ́n ìmọ̀ àti mi àti ju ìrètí mi gangan, ju àfojúsùn mi gangan lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ láti òkè wá. Olúwa, gbé wọ̀ mí lódidi. Mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ láti òkè wá. Ayérayé Baba, gbé wọ̀ mí lódidi. Èmi, àní èmi ni mò ń ṣe bẹ̀rù. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà o, Olúwa, gbé wọ̀ mí. Olúwa, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ, èyí tí pé kò sí ìdààmú àti ìnira kan fún mi mọ́. Àní mo ń ṣiṣẹ́ bí ẹni mọ́ jẹ́rìí kò sí fún mi mọ́. Nítorí pé ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ lọ, gẹ́gẹ́ bí àti ìwọ ti ṣèlérí rẹ̀ láti ìpìlẹ̀ wá, àní fún gbogbo àyànfẹ́. Ní orúkọ Jésù Kristi, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ lógo ìjọba lọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí tàn, kó bẹ̀rẹ̀ sí fọ́n, kó bẹ̀rẹ̀ sí farahàn ju bí èmi gangan fúnra mi àní mo ṣe fojúsùn bó ṣe retí lọ, àní ju bí ẹnikẹ́ni ṣe lè mọ́ fojúsùn bó ṣe retí lọ. Bàbá, ògo ayé mi tó kó bẹ̀rẹ̀ sí ní fọ́n ṣe, kó mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa, àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n ju bó ṣe bí mi gan ṣe lè lọ, àti bí mi gan ṣe lérò lọ. Olúwa, ní orúkọ sọ, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí tàn, àní ju bí mi gan ṣe fọ́, ju bí mi gan ṣe retí lọ, àti ju bó ṣe fojú sọ́nà lọ, àní ju bí ẹnikẹ́ni ṣe lè fojú sọ́nà lọ. Ìtorí pé ọ̀rọ̀ rẹ ni pé ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀, àní ká mọ ṣẹ́ ìbéèrè ká mọ jẹ̀rí kì í ṣe tèmi mọ́. Ọlọ́run ayérayé, ní orúkọ sọ, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní bí ògo mi ṣe wọ́lẹ̀ nínú abala kìíní 2024, nínú abala kejì tá a wọ̀ rí, ògo mi ò gbọ́dọ̀ wọlẹ̀. Bí ògo mi ò sì ráyè fọ̀hún, bí ò sì ráyè tàn, bí ò sì ráyè búyọ nínú abala kìíní 2024, nínú abala kejì tí ìwọ mú mi wọ̀ yìí nípa oore ọ̀fẹ́ láti tó ti mú wọnú ìsinmi lọ pátápátá, ògo mi ó yá kó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, kó bẹ̀rẹ̀ sí gbé lọ, kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò pátápátá ní gbogbo ọ̀nà láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, ó yá gbé wọ̀ mí lódidi. Mo ní agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ ayé mi kò tó. Olúwa, á túbọ̀ kún mi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àní ìwọ ti mú wọnú abala kejì 2024 yìí lọ o. Àní ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ. Èyí ni mo ṣe ké o. Àní ògo mi ní abala àkọ́kọ́ 2024 yìí, ó wọ́lẹ̀ kò fọ́n bó ti yẹ kó fọ́n nínú abala kejì, nítorí pé ìwọ Ọlọ́run ti fọwọ́ ọ̀tún agbára mú wọnú ìsinmi lọ. Ògo mi gbọ́dọ̀ búyọ pátápátá, ó sì gbọ́dọ̀ fọ́n bó tó àti bó ṣe, àní ju bẹ́ẹ̀ mi gan ṣe lè sọ. Ìdí ni mo ṣe ké, Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọ̀nà. Ó yá, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́n pátápátá. Àní gbogbo ọ̀nà ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ pátápátá. Àní gbogbo ọ̀nà ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní pátápátá. Àní jẹ́ pé kò sì ní mú ìnira àti ìdíwọ́ kankan dání. Àní ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ.
Lọ àríjú àfojúsùn àti ìrètí ṣe bí gangan lọ. Ògo ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ̀ pàbátà. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá ya kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa, àní ju bí mo ṣe fojú sùn lọ, àní ju bí mo ṣe retí lọ nínú ọlá àti agbára rẹ̀, nítorí ògo àti ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí buyọ̀, kọ́ bẹ̀rẹ̀ sí tàn pàbátà ju bí mo ju fún mi. Àní kọ́ bẹ̀rẹ̀ sí buyọ̀, kọ́ bẹ̀rẹ̀ sí tàn fún pàbátà. Àní kò gbọ́dọ̀ mẹ́hẹ̀, kò gbọ́dọ̀ wọlẹ̀. Àní bí tí agbára àkọ́kọ́ 2024, Olúwa kó buyọ̀ pátá. Ìtọ́pẹ́ ọ̀rọ̀ rẹ̀ ni pé ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ lọ, èyí tí wọ́n ti fi ayọ̀ àti dídùn ṣe ìlérí rẹ̀ àní fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́ tó sì gbẹ́kẹ̀ lọ. Ògo ayé mi yá kó bẹ̀rẹ̀ sí wọlé tàn, kó bẹ̀rẹ̀ sí gbòòrò tàn lọ. Kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́. Ọlọ́run, ìgbàgbọ́ mi nínú rẹ̀ kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ gbòòrò ju àti wá lọ, láti mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, nínú òtítọ́ àti nínú òdodo rẹ, pẹ̀lú bẹ̀rù rẹ, nínú bẹ̀rù rẹ, pẹ̀lú bẹ̀rù rẹ, nínú gbogbo ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, kí ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀n pátápátá ju bó ṣe fọ̀n lọ. Ìdààmú, ìfòòró, òṣì kò tún jẹ́ tèmi mọ́. Ìjákulẹ̀ kì í ṣe tèmi mọ́, ṣùgbọ́n ìgbéga, ìṣelógo àdìkó ó di tèmi pátá láti àkókò yìí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún, agbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tẹ àní mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí ní gbogbo ọ̀nà. Àpọ̀ kó mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju àti wá lọ. Olúwa, àní bí wọ́n ṣe mú mi tẹ̀síwájú nínú ìsinmi ayọ̀ tí wọ́n lọ ti mú wọlé nínú abala kejì 2024 yìí, ní orúkọ Jésù, àní nínú ayé mi, àní kó túbọ̀ kún fún bẹ̀rù rẹ. Àní ibi àní gẹ́gẹ́ fún àní kó túbọ̀ kún fún bẹ̀rù rẹ. Ayé mi kó túbọ̀ kún fún bẹ̀rù rẹ pàbàjọ àti wá lọ. Àní kó túbọ̀ kún fún ìgbàgbọ́ mi, kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ ní gbòòrò, kó túbọ̀ gbòòrò sí, kó túbọ̀ tayọ àti wá lọ. Àní bẹ̀rù rẹ kó túbọ̀ gbénú mi àti wá lọ. Àní kébè tó lè mọ́ ṣe gbogbo nínú bẹ̀rù bó ṣe lọ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, nítorí pé àní ìwọ tí mo wọnú ìsinmi ayọ̀ mi lọ, àní ìdààmú, ìfòòró, òṣì kì í ṣe tèmi mọ́. Ẹ̀gàn, ìyà, ìtìjú, ẹ̀sín kì í ṣe tèmi mọ́. Bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ kì í ṣe tèmi, àìlábàáfà tó kì í ṣe tèmi mọ́, bí kò ṣe pé àṣírí ayọ̀, ìgbéga ayọ̀, ìbùkún ayọ̀ àti ìṣerere lọ́pọ̀lọpọ̀, àní ẹ̀rẹ́rẹ́ ayọ̀ tó go tó lógo tó tọ́ka tó tóbi jọ, èyí tí ọgbọ́n tó jó òrìrì tẹnu òrìrì àìlókò mi kó jẹ́ mi ọmọ jẹ. Èyí tí mo ṣe ké o agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àì láti mọ gbé nínú bẹ̀rù rẹ̀, láti mọ ṣe gbé nínú bẹ̀rù rẹ̀, àyè tí gbàgbọ́ mi ó tún fi mọ gbìyànjú, ó tún mọ gbòòrò, ó tún mọ lágbára, ó tún fọ gbòòrò sí àti wọn lọ. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀, àní ó kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti wá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Àní bọ́ fún ká tó kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Àní bọ́ sí mu wọnú sinmi ayọ̀, sinmi ológo tí wọ́n ti ṣèlérí fún àwọn èèyàn fẹ́ gbogbo lọ. Ayé mi, àní kó túbọ̀ gbòòrò sí nínú rẹ̀ àti wọn lọ. Ìgbàgbọ́ mi kó túbọ̀ ní gbogbo, túbọ̀ gbìyànjú àti wọn lọ. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní bẹ̀rù kó túbọ̀ gbìyànjú ọkàn bí ó ṣe gbìyànjú lọ. Àní kí mo tún mọ̀ ṣe gbogbo nínú bẹ̀rù bó ṣe ń ṣe lọ. Àní kí ògo ayé ó túbọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Ẹ̀rí ayé mi kó tó wá gbòòrò, kó tó wá gbìyànjú ju bó ṣe gbìyànjú lọ. Ògo ayé mi, àní kó túbọ̀ bọ̀ tàn ju bó ṣe lọ, kó wá gbòòrò, kó tó wá mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ lọ, tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ayé yóò sì bìtìtì. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó ní ìjà ńlá la ó fòníjà, ìjà ńlá o la ó fòníjà. Oṣólé ẹ múra ogun, àjẹ́lé ẹ múra ogun, èmèrèlé ẹ múra ogun. Jésù ló lórí ogun tèmi, ó ń bẹ lẹ́yìn mi. Ẹni bá fọwọ́ pa idà ogun, á bógun lọ. Èmi wá sọ wípé ìjà ńlá la ó fi yòókù ọjọ́ ayé mi jà. Ìjà ńlá la fi yòókù ọjọ́ ayé mi jà. Ọ̀tá ilé ẹ múra ogun, oṣó ilé ẹ múra ogun, àjẹ́ ilé ẹ múra ogun, èmèrè ilé ẹ múra ogun, ẹ̀yin ègún èpè ìdílé ẹ múra ogun. Jésù ló lórí ogun mi. Ẹni bá fọwọ́ pa idà ọba, á bógun lọ. Ẹni bá dúró lọ́nà mi, á di ìlọ̀ lúlú. Ẹni mo bá pàdé nínú àjò mi, àjò tẹrutẹru. Káwọ́ méjèèjì sókè tó bá yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú abala kejì ìrìnàjò oṣù ọdún tuntun, ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ ti mú mi wọnú sinmi ayọ̀ mi lọ, gbogbo ìṣẹ́, òṣì, ìdààmú, wàhálà, ìfòòró kì í ṣe tèmi mọ́.
Ẹ̀yà tó bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára, kó wá sọ mi di àpáta iná àti àràjòrò nínú rẹ̀, àpáta ìdìgbòlù iná àti àràjòrò rẹ̀, láti mọ kọlù, láti mọ lù, láti mọ jòrò teruteru gbogbo ohunkóhun ẹnikẹ́ni àtijọba kíjọba àti gbìmọ̀ kígbìmọ̀ yòókù jẹ́ àti Sátánì àti àrékérekè rẹ̀ tó bá tó fẹ́ sọ pé òun tó fẹ́ mú mi padà lọ sóko ẹni mú mi kó nínú ìsinmi àti wọ́n ti mú mi wọ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Ayé rẹ bàbá gbé wọ̀ mí lójijì. Àní ìwọ Ọlọ́run àpáta ayérayé, ìwọ Ọlọ́run àpáta ayérayé, ìjẹ́ pé kẹ́ni bá kọlu afọ́tọ̀ ẹnikẹ́ni tí wọ́n bá sì kọlu àlòlòlò. Ìwọ Ọlọ́run iná àjóni rán, ìwọ Ọlọ́run ti ṣẹ́jú àwọn fẹ́rẹ̀ bí iná àti àràjóni rán, tí í ṣe kọlu gbogbo àwọn ẹni bí ẹni búburú àyè gbogbo tí ọ̀dà kúrò ojú ọ̀dà àwọn èèyàn fẹ́ rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ẹ sọ mi di àpáta ayérayé nínú ẹ̀jú tẹ̀wọ́ lọ, àní sọ mi di àpáta ìkọlù ìdìgbòlù iná àti àjòrò nínú ẹ̀ tàṣẹ wa lọ, àní láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòrò torótoró gbogbo ohunkóhun agbára kábà ìjọba kíbà ibi gbìmọ̀ kí gbìmọ̀ àti kúrò àti kúrò àti tàṣà kékeré èyí tí wọ́n sọ pé àwọn tó fẹ́ mú mi kúrò nínú sinmi àìlógo tí wọ́n lọ́n ti mú wọn lọ, àyè tí wọ́n sọ pé àwọn tó fẹ́ mú mi wọnú ìṣẹ́ àti òṣì àti pọ̀jù lọ nínú abala kejì 2024 tá a wọ̀ yìí, àyè tí wọ́n ti mú mi wọ̀ pẹ̀lú agbára rẹ̀, àyè nínú rẹ̀ àti yòókù tó kù tẹ̀lé olódò ayé ṣe bí wọ́n gbé ní ayé. Bàbá àyà kún fún ẹ̀mí àtàgbára sórí dàpàtà láti mọ kọlù wọn, àyè gbogbo àyè kó bẹ̀ ti di kọlù àti lọ̀lúlú, àyè jíjòrò fún mi ní àìsí mú ní àkàndá ni, àyè gbogbo bẹ̀ ti di kíkọlù lílọ̀ lúlú àní fún mi, àyè jíjòrò tẹ́rútẹ́rú láì mú ní àkàndá ni. Ọlọ́run ayérayé, èyí náà mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì, èyí náà mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì, sọ́bi jẹ́ àpáta ìdìgbòlù àti ní àtàràjọ nínú rẹ̀. Ẹnikẹ́ni bá kọlù kọ́mọ fọ́ tuntun, ẹnikẹ́ni tó má sì kọlù kọ́mọ jíjó kọ́mọ jíjí lọ́dọọdún, àní bí kíbi tó wá wá àyè gbégbé ṣe àní jíjó torí kọ́mọ jẹ́ jíjó rọ, ìtorí wípé kí ọwọ́ ọ̀tún agbára àti tóbi rẹ̀ ni wọ́n fi mú wọnú sinmi àyọlógo mi lọ́sẹ̀. Ìjẹ́ pé kò tí wọ́n ti ṣèlérí fún mi ni, àyè tí wọ́n ṣe fún gbogbo àyànfẹ́ ni, àní gbogbo ẹnikẹ́ni tó wá tó lójọ́ mi, àní kọ́mọ sí di kíkọlù, kọ́mọ sí di lílọ̀ lúlọ, àní kọ́mọ sí di jóun torí torí tí gbogbo agbára tó fi jọ́ lọ. Ìdí mo ṣe kí Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, ya kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lù, láti mọ jóun torí gbogbo ẹnikẹ́ni yóò kó jẹ́ kó tún lè sọ pé àní òun tó fẹ́ mọ mi kó nínú ìsinmi àti wọ́n ti mú mi wọ̀ lọ, àní wọ́n mú mi padà lọ láti mọ dààmú, láti mọ fún, láti mọ ṣiṣẹ́, láti mọ jẹ́ ohun tó ṣe ẹ̀rọ akún fún ẹ̀mí mọ́, ya kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, tó bọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, èyí yòówù kó wù kó jẹ́, tó bẹ̀ débi wípé ibikíbi àti gbé kóra wọn jọ pọ̀ ní ọ̀tún lórí ọ̀rọ̀ mi nínú abala kejì 2024, nítorí pé wọ́n ti mú ọnù sí mi ayọ̀ lọ. Ọ̀yà kí wọ́n bẹ̀ sí mọ ìjà wọn ní àmúyọ, kí wọ́n sì mọ jẹrẹ ní àjọ, kí wọ́n sì mọ jì sínú kòtò táwọn gan bá fúnra wọn gbẹ́. Bẹ́ẹ̀ ni àní kí wọ́n bọ́ sínú àwọn táwọn gan dá sílẹ̀ fúnra wọn tilétilé tọ̀nàtọ̀nà wọn láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Ọlọ́run ẹ̀rù àìtún gbé gbogbo tí ń ṣẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì àìtún gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi nínú rẹ̀, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàbátà, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàbátà ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ nínú rẹ̀, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàbátà, àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, èyí òwú kò lè jẹ́ ìjẹ́nìkẹ́ni tó lè mọ gbé dìde lẹ́yìn tí wọ́n Ọlọ́run ti mú wọnú sinmi ayọ̀ ológo mi lọ tó ga tó tóbi jùlọ. Àní tí ó sọ pé kò sí ìdààmú ìfòòró òṣì iṣẹ́ kankan lọ́rọ̀ mi mọ́, àní kò sí àìlẹ́ àbàfà tó kankan lọ́rọ̀ mi mọ́, kò sí mọ́ mọ́ gbèrò rẹ mọ́kọ́ mọ́ wá sí mu ṣe mọ́ fún mi. Tẹ́lẹ̀ kan wá tó wá sọ pé àwọn tó fẹ́ǹtì láti mọ jẹ́ lọ́dọ̀ fún mi, Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbà sọ mí di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀, àní láti mọ kọlù láti mọ gbé wọn mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé ibikíbi tí a ti gbé tó ń kóra wọn jọ pọ̀ ní ọ̀tún, àní fún ogun mìíràn fún ìlà mìíràn, àmúyó bí ọtí wà nínú kí wọ́n mọ mẹjà wọn ní àmúyó kí wọ́n sì mọ jẹrẹ wọn náà jẹrọ, àní kí wọ́n sì mọ jì sínú kòtò táwọn gan fúnra wọn gbé fúnra wọn, kílẹ̀ kọ́ mọ ga jù wọn lọ, àní kí wọ́n mọ tẹ̀sí bọ́ nínú àwọn táwọn gan bá dé sílẹ̀ àti àwọn àti ilé àṣọ àti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Àní wọ Ọlọ́run alágbára, tẹ̀bí wọn ní Ọlọ́run àní tó mọ mi kó ní gbogbo tí ń ṣe ìṣẹ́, ìpọ́njú, wàhálà, ìdààmú, ìjákulẹ̀, òṣì àti ìfòòró gbogbo pátá, àní gbogbo mọ iṣẹ́ bèrè mọ jẹjẹrẹ tó sì mú ọdún sinmi ayọ̀ tó lògo tó ga tó tóbi jùlọ, ìtí wọ́n ti ṣèlérí fún gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, àní táwa lẹ́ni náà tó sọ pé òtún fẹ́ mọ jogun, ọ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà fún wọn, àní tó mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ pátá, ibikíbi ó kò tí wọ́n ti lè mọ kóra àwọn jọpọ̀ ní àkọ́tún, àní fún àdíyà mi lógun fíjà mi lógun dáyà kó mọ̀ sí mọ̀ ìyá mi náà mọ̀ yọ̀bẹ̀ tí wọ́n mọ̀ sí jẹ́ra náà jẹ́rù kó mọ̀ sí gbogbo tí wọ́n bá fọwọ́ àwọn gbẹ́, àní kí wọ́n sì mọ kó wọ́n sì mọ bọ́ sínú wọn tẹ̀sẹ̀ àwọn bọ́nú àwọn tí wọ́n tẹ̀sẹ̀ àti àwọn àti ilé àtúnṣe àti gbogbo tí ṣe tí wọ́n bá ta láì kò síbi kankan nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún ẹ̀mí mi àtàgbára ní àkọ́tún nípa agbára àti ìgbà lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, lẹ́yìn tí ìwọ bá ti múyàn wọnú ìsinmi ayọ̀ lọ, tó múyàn kúrò nínú ìṣẹ́ àti wàhálà àti ìdààmú, Èyí tí ìwọ Ọlọ́run ara ẹ̀ ń sọ ni wípé irú ẹni bẹ́ẹ̀ ti di ẹni tí yóò mọ ní ànító, àníṣẹ́kù, àní àkúwọ́dà sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ti di ẹni tó yẹ pé kí ni yóò mọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkórè ìtọ́bẹ̀jẹ́ pé káyọ̀ kò ní sí láti gbà. Gbogbo ibikíbi tí wọ́n ti gán tàn, tí wọ́n ti yẹ òǹtàn, òǹtàn yóò jẹ́ ẹni tó ní ọlá, tó níyì, tó sì ní ìbùkún lọ́pọ̀lọpọ̀. Àpẹẹrẹ irú rẹ̀ ní ti Jóòbù, àpẹẹrẹ irú rẹ̀ ní ti Daniel, àpẹẹrẹ irú rẹ̀ ní ti Ẹ́sítérì, Mọ́dékáì àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abrahamu gan pàápàá. Ọlọ́run, ti bí ọ̀rọ̀ rẹ ni pé ìwọ ti mú mi wọnú ìsinmi ayọ̀ mi lọ, èyí tó ti ṣèlérí ayọ̀ fún gbogbo àwọn àyànfẹ́. Ó yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo tí ń ṣe ìkọlọ ọjọ́ pípẹ́ mi, èrè ayọ̀ mi, ilé, mọ́tò, irinṣẹ́ mi, àní iṣẹ́ ìránṣẹ́ mi, ọmọ ni, ìwọ kálukú wọ lọ́mọ títí ẹ, owó rẹ ni wọ́n lọ́mọ títí ẹ, èmi ọmọ kí ni títí ẹ. Ṣùgbọ́n ohun gbogbo tí wọ́n ti kó ti sọ nínú ayé àbí tí wọ́n ti kó lọ, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kò síbi kankan. Ọwọ́ yòówù kó wù kó wà, ibi yòówù kó wù kó lè wà, kọ́ mi fún agbára àti ẹ̀mí láti lè gba gbogbo ẹ̀ padà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run onísinmi ayọ̀, ìwọ Ọlọ́run mú gbogbo padà bọ̀ sípò. Àní ìwọ sá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ọ̀rọ̀ rẹ wípé àní ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ, èyí tí ìwọ náà ti ṣèlérí rẹ̀, àní láti mọ fún gbogbo àwọn ènìyàn tó ti fi lélẹ̀, àní fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́, tó sì gbẹ́kẹ̀ lọ́rọ̀ rẹ, tó sì ṣe gbogbo rírò fẹ́ rẹ. Bàbá, èmi náà ni o, àní ta ni mo ní bí kò ṣe wọ? Àní ìwọ nìkan ni agbára, ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Ìdí mo ṣe kí lórúkọ ti kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, nítorí pé ìwọ lọ́ba tí ń mú ní padà bọ̀ sípò, tí sì dákúrò ní padà fún mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, nítorí pé ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ ló fi wọ́n mi nínú ìsinmi ayọ̀ mi lọ pátápátá. Ní orúkọ Jésù ti sọ fún mi wípé o ti fi ìdí ẹ̀dá fún fi dá mi lójú pé ìdààmú, òṣì, iṣẹ́ ìpọ́njú kò sí fún mi mọ́. Ni mo ṣe kí àní kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, èrè ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, ilé ológo mi, àníṣe àní gbogbo tí ń ṣe àwọn oníṣẹ́ ayọ̀ mi àti gbogbo tí ń ṣe pátá ní rere, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì múra kan lẹ́nu. Gbogbo àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì múra kan lẹ́nu. Ibikíbi yóò kó lè wà kọ́ ní kókó, àní ọwọ́ ẹni kó lè wà kọ́ ní kókó, tàlẹ́ ní tí ló kọ́ ní kókó, ibi káàkàn mi kọ́ ní kókó. Ọlọ́run ayérayé, àní gbígbà padà ní kókó. Olúwa, ìdí mo ti ń tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ní tọ́jú ni mo béèrè fún, gbé wọ̀ mí lẹ́sẹ̀, àní láti lè gba gbogbo ẹ̀ padà níbi yòókù kó lè wà, àní ibi yòókù ká lè kó pamọ́ sí, ibi yòókù ká lè lórúkọ Jésù, kún fún agbára àti nẹ́ẹ̀mí láti gba gbogbo ẹ̀ padà. Gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá. Yà kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sí ní orúkọ Jésù, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá. Àní gbogbo tí ń ṣe ògùn ayé mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àṣeyọrí mi, ìrẹ́rẹ́ mi pátá. Yà kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí rẹ, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá. Gbogbo tí ń ṣe àlàáfíà mi, àní gbogbo tí ń ṣe ìṣelógo mi àti aláàdá àti aláàdá mi sẹ, àní gbogbo tí ń ṣe iṣẹ́ ìránṣẹ́ mi, ògo iṣẹ́ ìránṣẹ́ mi àti ògo ayé mi gẹ́gẹ́ ògo iṣẹ́ mi, àní ní orúkọ Jésù Kristi, àní gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbígbà fún pátá. Àyẹ̀wò mi ṣe dàbí ṣe mi kó bẹ̀rẹ̀ sí gbígbà, àní agbára àkọ́tún ni mo bèrè fún agbó mi, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbígbà tó pé àní ọwọ́ ọ̀tún agbára rẹ wọ́n sá fi mú wọnú ìsinmi ayọ̀ lọ. Ìjẹ́ pé ó sọ fún mi, fi dá mi lójú pé kò sí ìdààmú, ìnira àti òṣì àti iṣẹ́ àti ìpọ́njú fún mi mọ́, bí kò ṣe pé ayọ̀ àti ìfọ̀gbọ́n àti ìsinmi kórè ayọ̀. Ó yá, kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ní àkóso ẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kò síbi kankan tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó. Èrè ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí ò ní túmọ̀, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní jẹ. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ, èrè tó ga tó tayọ jùlọ. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti ìṣelógo àdáláre rẹ. Ìkórè ayọ̀ èyí tó kún fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti ìṣelógo ọ̀tun tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà, débi wípé àmọye ọ̀pọ̀ igba àwọn ènìyàn ni wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, táyé tí wọ́n yóò sì mọ yí padà sọ́dọ̀ rẹ̀. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, tó pé ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ ti mú mi wọnú ìsinmi ayọ̀ èyí tí ìwọ ti ṣèlérí tó ti fi lélẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbà ọ́ gbọ́ lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ látàkókò yìí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, mọ̀ ń tẹnu mọ́, èmi sì tún, èmi sì tún mọ́ tẹnu mọ́. Bàbá, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe.
Ayérayé, àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo nílò lọ́pọ̀lọpọ̀. Ó yá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní ìwọ ti mú wọnú ìsinmi ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Èyí tí wọ́n ti ṣèlérí rẹ̀, àní nípa fífìdí rẹ̀ múlẹ̀, nípa fi lélẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá tó sì gbégbé nínú ìfẹ́ rẹ̀, tó sì fi gbégbé nínú ìbẹ̀rù rẹ̀. Bàbá, àní kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ní àkọ́tún orúkọ Jésù àti wọn lọ. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, èrè rere, ìbùkún rẹpẹtẹ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, ìṣelógo ìdálọ́ láàrin lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún àní ìgbéga, ìgbéró, ìgbésókè, àní ìṣerere nínú ògo ní ọ̀tún lọ́pọ̀lọpọ̀, àní ní àní tó ní àìṣẹ́kù ní àní àkọ́tún. Bàbá, ní orúkọ Jésù, yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Olúwa, kún mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, nítorí pé ìwọ sá ti mú wọnú ìsinmi ayọ̀ lọ, èyí tó túmọ̀ pé kò sí ìdààmú, ìfòòró, ìṣẹ́ àti ìpọ́njú àti ìnira àti ìkorò fún mi mọ́. Kò sí pé à ń fagbára kákà fi ní àti nira ṣe ohunkóhun kan lórí kankan mọ́. Ìdí mo ṣe kó ọya iná Ẹ̀mí Mímọ́ àti agbára kan yà gbé wọ̀ mí lójijì ṣe ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti mọ pọ̀ ní ayọ̀, ìbùkún, ìgbéga, ìṣelógo àti ọlọ́rẹ̀, àní láti mọ ṣe ohun gbogbo, àní rere ní ayọ̀ ní àtìlẹ́fẹ́, àní láti mú ní àkàndá ni, láti mọ ṣàṣeyọrí, àní láti mú ìran rere, láti mú ìran rere wá sí mi ṣe láì mú ìran kan jáde, àti mọ ṣàṣeyọrí lórí ìran rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìkórè ayọ̀ èyí tí ọ̀lẹ́gbẹ́ tó lè wáyà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí ní gbogbo kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní àní tó láì ṣẹ́kù ní gbogbo àti àṣẹ rẹ. Ìtọ́ bẹ̀rẹ̀ bíi pé àmọye gba àwọn náà gba àwọn ènìyàn ìjẹ́ pé àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ gba àyípadà rere, ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ aláṣẹ, àní gbogbo wọn sì mọ fi ayé wọn fún ọpá pátá, àní láti mọ wíwọ pé lóòótọ́ ti lè wọ àní wọn nìkan lọ́run tó yẹ láti mọ gbé, láti mọ gbé kiri. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n ti mú wọnú ìsinmi ayọ̀ lọ́pọ̀ lọ́wọ́ agbára tí wọ́n nínú rẹ̀. Ìjẹ́ pé ìdánilójú sì wà fún mi pé ìdá ìṣẹ́ òṣì kò sí lọ́rọ̀ mi mọ́. Agbára sí ẹ̀mí mímọ́ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe àṣẹ ní àkọsílẹ̀ àní ní gbogbo ọ̀nà tó bẹ̀ jáde kò ní sílẹ̀. Ó yá gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ mí lójijì, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ti fi ọwọ́ agbára rẹ mú mi wọnú abala kejì 2024 yìí. O ti fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mú mi wọnú ìsinmi ayọ̀ mi lọ. Ìjẹ́ pé kò sí ìṣẹ́, ìpọ́njú àti wàhálà àti ìkorò fún ayé mi mọ́. Ìdí ni mo ṣe ń ké. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún. Gbé lé mi lórí, Olúwa. Súre fún mi. Ire tétí ò gbọ́ rí, ire tójú ò rò rí, ire tójú ò rí tẹnu ò rò rí, Olúwa, sọ sínú ayé mi. Ayé mi kó àtúbọ̀ mọ́ fọ́ nínú ògo bí oṣù fọ́ lọ. Ayé mi kó gba ìpadà rere pátápátá ju àtẹ̀yìnwá lọ. Ògo ayé mi kó àtúbọ̀ buyọ pátá bó ti buyọ lọ. Nítorí ògo àti ìyìnlógo rẹ, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìwọ ti fi ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, o ti mú wọnú abala kejì 24, o ti mú wọnú ògo, àní o ti ní ìsinmi àyè tó lógo tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó ń lójú wọn ni. Àní òṣì, ìṣẹ́, ìpọ́njú, wàhálà, ìdààmú, àìlébá, àìlé àbàfàtó, àìlé àkójọ, àìríbọ̀gbèrò mọ́ mu àìkọ́mọ́ àṣìmíṣẹ́ ni kì í ṣe tèmi mọ́. Ìdí ni mo ṣe kẹ́ o tí mo ṣe ń tẹnumọ́ ní àkọ́tún bàbá mi mímọ́. Bó ṣe mo mi tẹ̀síwájú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run nínú abala kejì 2024 àti nínú àjọ yìí gbogbo. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tí ń ṣohun látà ń gbéga lójoojúmọ́ ni mo béèrè fún bàbá. Ní orúkọ Jésù ṣe agbélé mi lórí. Ayé rẹ bàbá súre fún mi. Àdìgbé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára lé mi lórí. Ayé ológo jọ yá súre fún mi. Mo béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ bàbá, ó yá gbé lé mi lórí. Olúwa súre fún mi. Ire tójú ò rí rí, ire tétí ò gbọ́ rí, ire tó tẹnu ò rò rí sẹ́. Bàbá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtókù fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìgbéga bàbá ní orúkọ yá súre yẹn sínú ayé mi. Olúwa gbé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ lé mi lórí. Olúwa súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Àìní bí mo ṣe tẹ̀síwájú nínú abala kejì yẹn, àìní nínú ìsinmi ayọ̀, ìsinmi ológo tí wọ́n ti mú wọ̀, tí wọ́n ti ṣèlérí fún gbogbo àwọn àyànfẹ́ yẹn, àìní nínú àjọ ayé mi gbogbo tó kún ní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún agbára agbé lórí asúre fún mi. Àní ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí gbogbo àti lọ. Àní ohun rere ayé gbogbo ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ bó ṣe lọ. Ohun rere gbogbo tọkàn mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ. Gbogbo rere kó bẹ̀rẹ̀ sí wá sí mi pàtàkì wá wá sí. Ọlọ́run súre sínú ayé mi sẹ́. Olúwa, àní ọwọ́ ọ̀tún ọwọ́ agbára, ọwọ́ ìta gbéga tí ń ṣe ohun láti ṣe ohun àní onímọ̀bìnrin fún. Ọ̀yà gbélé mi lórí, ọba súre fún mi. Àní súre fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú rere bó ṣe gbilẹ̀ lọ. Gbogbo ayé mi kó tó mọ̀ tẹ̀ kó tó mọ̀ bóyá bó ṣe bóyá lọ. Àní gbogbo ẹ̀rí ayé mi kó tó mọ̀ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Olúwa súre sínú ayé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Àní súre sínú ayé tí gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́ Ọlọ́run ni. Súre sínú bàbá Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé o.
Ọwọ́ ọ̀tún rẹ tí ń ṣe ohun ńlá, tí ń ṣe ohun ìyanu, tí ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ ọ̀tún rẹ ni èyí tí à ń gbéga lóòrèdóòrè ni. Ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ju bí mo ṣe lérò, ju bó ṣe fojú sọ́nà lọ, Olúwa, bẹ̀rẹ̀ sí fà mí sókè, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀rọ̀ rẹ ní pé èrò àlàáfíà ni ìwọ ní sí mi, kì í ṣe fún ibi. Ọ̀rọ̀ ní pé ìwọ dá mi tògótògó, ìwọ kò dá mi fún ìyà jẹ. Ọ̀rọ̀ rẹ ní wípé àníṣe nígbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ ní ànító àníṣe kan àní àkúnwọ́dà sí lóhun rere ni. Ọ̀rọ̀ rẹ ní pé kò sí ìgbà tí èmi ké pè ọ́ tí ìwọ kò ní gbọ́ tèmi, tí ìwọ kò sì ní fi ohun gbogbo tí ọkàn mi ń pòǹgbẹ fún fún mi ni. Ọ̀rọ̀ ní wípé kí ni orí lèmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́rù, èmi ó sì máa lékè sá ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀rọ̀ rẹ ní wípé ibikíbi tí wọ́n bá fẹ́ tẹ̀mí tẹ, ìwọ yóò gbà fún mi ni. Èèmọ̀ bó lè ka gbogbo ẹ̀, ṣùgbọ́n àti àti bí Ọlọ́run, rántí wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọwọ́ ọ̀tún mi rè o, Olúwa, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí ń ṣe ohun ńlá ni, èyí tí à ń gbéga lójoojúmọ́. Ó yá, fi di ọwọ́ ọ̀tún mi, ó yá, bẹ̀rẹ̀ sí fà mí sókè, ó yá, bẹ̀rẹ̀ sí gbé mi ga, ó yá, bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, àní ju bí mo ṣe fojú sọ́nà àti bó ṣe retí lọ, kọjá ọgbọ́n àti màtí ìlú àti ti gbogbo ẹ̀dá alààyè gbogbo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ọwọ́ ọ̀tún mi rèé o níwájú rẹ bàbá. Ọlọ́run yá na ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí à ń gbéga yẹn, èyí tí ń ṣe ohun ìyanu nígbà gbogbo ọjọ́ gbogbo yẹn. Yá fi di ọwọ́ ọ̀tún mi mú ní orúkọ Jésù, àfi gbé mi lórí sókè. Àní ju bí mo ṣe fi lọ ju bó ṣe lọ, nítorí pé àní ìwọ sáà ti fọwọ́ ọ̀tún agbára rẹ, àní mú mi kúrò ní bó ṣe ń ṣe iṣẹ́ ìdààmú òṣì. Ìwọ sì ti mú wọnú ìsinmi àyò, ìsinmi ológo, ìsinmi tó ga tó tóbi tó lógo jùlọ, èyí tí ìwọ náà ti ṣe ìlérí rẹ̀, àní tó ti fi lélẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ àti ọgbà gbogbo pátá. Olúwa, bí mo ṣe kán o, torí pé ìwọ sáà ti sọ pé ìdààmú òṣì kì í ṣe tèmi mọ́. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ fi di ọwọ́ ọ̀tún mi mú sẹ́. Bàbá, àní ọwọ́ ọ̀tún mi rèé, ọwọ́ ọ̀tún agbára rẹ fi di ọwọ́ ọ̀tún mi mú. Àní àmọ́ fà mí sókè bàbá tá ju àṣewá lọ, á tún mọ̀ gbé mi lórí sókè ju àṣewá lọ, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àní nítorí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ ni, nítorí pé wọ́n sá ti sọ nínú ọ̀rọ̀ rẹ wípé àní wọ́n yóò wọ́n dá mi láti togotogo ni wọ́n kọ́ dá mi fún àjẹ. Èrò àlàáfíà ni wọ́n rí sí mi, kì í ṣe fún mi, láti fún mi ní ìgbà kẹyìn tó ga tó gbogbo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní ọ̀rọ̀ rẹ sáà ní wípé orí lè bí ọmọ jẹ mi kí ó jẹ bẹ́ẹ̀ ni èmi kì í ọmọ ta èmi sì mọ ní kẹsà. Ọ̀rọ̀ rẹ sáà ní wípé àní ní gbogbo ọ̀nà ibikíbi tẹ̀sẹ̀ bá tẹ̀, àní ìwọ mọ̀ gbàgbẹ́ fún mi. Ọ̀rọ̀ rẹ ní wípé èmi ò mọ ní àìtó àìṣe kọ́ àní ọkọ̀ ìdàṣẹ nígbà gbogbo ni. Ọ̀rọ̀ rẹ ní pé kò sí ohun rere gbogbo kan àní tí ó wù mí lọ́kàn tí ò ní tẹ̀ mí lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ ní pé èmi ó ké pé ìwọ yóò sì gbọ́ tèmi, ó sì mọ fún gbogbo tó ọkàn mi fẹ́ lé mi lọ́wọ́ ni. Bàbá, àní torí ọ̀rọ̀ rẹ àní tí wọ́n gbé ju orúkọ rẹ bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní di ọwọ́ ọ̀tún mi pọ̀ lọ́wọ́ ọ̀tún agbára rẹ ni. Ọ̀yá, mọ gbé mi ró, àní mọ gbé mi ga, ọ̀yá, mọ mi fọ̀ nínú ògo pátá. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí bí ọkọ̀ bẹ̀rẹ̀ sí pátá. Ìwọ sá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ìwọ ti mú mi kúrò nínú ìdààmú àṣìwọ́ sì mú orin sí mi ayọ̀ lọ. Olúwa bàbá tí ń bẹ ní ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fọwọ́ ọ̀tún agbára rẹ. O ti ń ṣe ohun láì tá ìgbéga ojoojúmọ́, ọ̀yá fi dì mí ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yá mọ fà mí lórí sókè, ọ̀yá mọ gbé mi ga. Nígbà gbogbo jí kó orí mi kọ́ mọ bọ̀, kọ́ mọ gbòòrò, kọ́ mọ gbòòrò sẹ́. Àyè kí tó mọ jẹ́ orí bó ṣe, àyè kí tó mọ fọ̀ nínú ògo bó ṣe wá, àyè fọwọ́ ọ̀tún agbára dì mí mú, àyè kí mo tó mọ pàṣẹ nínú ògo bó ṣe wá, àyè kí tó mọ sọ̀rọ̀ nínú ògo bó ṣe wá, àyè kí tó mọ gbilẹ̀ nínú ògo bó ṣe wá, àní ògo ayé kó tó mọ tàn bó ṣe tàn lọ, àyè kó tó mọ buyọ bó ṣe buyọ, àyè kó tó mọ gbòòrò bó ṣe gbòòrò lọ. Ọ̀la di ọwọ́ ọ̀tún mi bàbá kó tó mọ fà mí lọ́wọ́ sókè ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá, mo pa láṣẹ ni. Nítorí pé èmi ò ní nǹkan tí mo ní nǹkan ni mo ń sọ̀rọ̀, tí mo ń bá yín wí, tí mo sì ń pa láṣẹ fún yín. Nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, èyí tí a ti gbé pamọ́, èyí tí a ti gbé bò, èyí tí a kàn mọ́bì kan, èyí tí ẹni lòmíì tí a ti gbé fẹ́ lòmíì tí ń lò, èmi ò fẹ́ mọ̀ ibi tó wà. Ibi tí ẹ wà yẹn kọ́ ni kókó, ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Wo, títí ẹ̀yẹn tó bá ti ṣe tá àti mọ́ lò, mọ̀jẹ̀ kó wà lọ́wọ́ àwọn ìka ènìyàn yẹn. Gbà sọ pé kí gbà kókó lé mi lọ́wọ́ kí n mọ́ bọ́ lò. Ìgbà tó bá ṣe tán, ó kù ọ̀la kó wá béèrè lọ́wọ́ mi, ó rí pé màá dá padà fún ọ láì mú ìnira kankan dání. Ago tá a bá jọ fúnra wa, tágo yẹn bá ti tó, ó rí pé lọ́wọ́ kan ní dá padà fún ọ. Ohun kan tí mo kàn ń tẹnumọ́ lójoojúmọ́ ni wípé èyí tí mo ti lò níbẹ̀, mọ́ béèrè rẹ̀ lọ́wọ́ mi o. So, ìfọ̀rọ̀pamọ́ fún ọ, torí pé táyé pé àwọn ìjọba òkùnkùn ni wò ní sọ gbogbo eléyìí fún ọ. So, èmi sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ọ, èyí tí mo ti lò ńbẹ̀ ò ní béèrè lọ́wọ́ mi, èyí tí bí tí wọ́n bá lò dé, òun ni màá kó fún ọ. So ká gbọ́ra wáyé dáadáa. So tí ó bá ti wúlò fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbà kúrò lọ́wọ́ àwọn nǹkan àwọn ìkùnkùn yẹn. Nítorí pé tó bá ṣe tán, tó bá fẹ́ lò, wọn ò ní ṣe tá, wọn ò ní, kódà wọn ò tún mọ ọwọ́ ẹ̀mí rẹ gangan ni. Ṣùgbọ́n tó bá kó fẹ́mi tí wọ́n bá ń lò lọ, tó bá ṣe tá àti lo nǹkan rẹ, máa dá padà fún ọ. Tá ti sọ fún mi ó kù ọ̀la.
Èyí tí mo ti lò ń bẹ́ẹ̀ nìkan ni kò mọ́ ń béèrè, nítorí pé tó lè mú jàdá nínú màá sì lù ọ́ o, nítorí pé kíni ò ní lè mú mi tó pé mo ti jàre rẹ, mo ti wílẹ̀ fún ọ ṣáájú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo paláṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, eré ayé mi, àṣeyọrí mi, ìbùkún mi, iṣẹ́ mi, ìṣerere mi, ó yá, ilẹ̀ mi, owó mi, ọlá ọrọ̀ mi, ìwọ tó yẹ pé ọmọ ni ọmọ mi, ìwọ tó yẹ pé ilé ìwé rẹ ni, ẹ̀tọ́ rẹ, ìwé ẹ̀rí rẹ ni, ìwọ kálukú, ìwọ lọ́mọ títí ẹ. Mo paláṣẹ fún yín, mi ò dá lábàá. Ibi tẹ́ wà ọkàn mi, àní ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Agbára ìwúkò wúkò dè yín, àní ti Jésù ju gbogbo ẹ̀ lọ. Mo padà ṣe ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Ìdè yóò kó ká fi dè yín, ìyẹn kò tó ti Jésù Kristi. Mo padà ṣe ní orúkọ Jésù Kristi, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Tó bá ti fi jí rẹ̀ múlẹ̀ pé ọmọ aláṣẹ mi ní orúkọ Jésù, kí gbogbo kó tó máa wọlé, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, kẹ́sì mọ́ dílò fún mi. Ohunkóhun, ẹnikẹ́ni, agbára kan tó wà fẹ́ ṣèjì wà jìnnà fún pé kò sí ibi tẹ̀ lọ, ẹ run wọn tútú, ẹ kọlù wọn tútú, ẹ tẹ̀ wọn ní àtẹ̀pa orúkọ Jésù. Àní lẹ́yìn rẹ̀, ẹ̀yin tí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ tọ́nà dápátá, ẹ kọjá sí gbogbo tí ẹ̀tọ́ mi wà, ẹ lọ́mọ gbà á fún mi tèlé tèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ dáradára, àní ebi ó ní nǹkan tó nìkan ni mò ń sọ̀rọ̀, tí mò ń pa àṣẹ, tí mò ń bá yín wí, ètò pé àṣà ti fi agbára gbogbo àti àṣẹ gbogbo fún mi. Ọlọ́run sì ti mú mi kó ní gbogbo kí n ṣe ogun mọ́ ń ṣiṣẹ́ bí eré mọ́ jẹjẹrẹ rí, àní mọ́ ń fòrò mọ́ wàhálà. Ó ti mú wọnú sinmi ayọ̀ tó ti ṣèlérí fún gbogbo àwọn àyànfẹ́ àti gbàgbọ́ tí wọ́n gbọ́rọ̀ rẹ̀ gbọ́ lọ. Ó ní orúkọ Jésù Kristi, mo pa àṣẹ kí ẹ bá sì fi jẹ́ múlẹ̀ pé ní orúkọ Jésù gbogbo kọ́ mọ́ wọlé. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ilẹ̀ mi, ire mi, àwọn iṣẹ́ mi, àwọn iṣẹ́ ayọ̀ mi, àwọn kọ́sọ́mọ̀ yàrá bùkún mi, àti gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ gbogbo tọkàn mi gbogbo fún ni, àti àti gbogbo ṣe tèmi pátá, ní orúkọ Jésù, àdé kúrò níbi tẹ́wà, àdé padà sínú ayé mi ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sì dílò fún mi sẹ́, àní bí yóò kó ká kàn mí, bí yóò kó ká kó yín pamọ́ sí, àdé wọ́n ẹni yóò kó kẹwàá, tàlẹ́ tí lò, tàlẹ́ tó gbà, tàlẹ́ tó gbé yín kó lọ́dọ̀ mi, àdé lọ sọ́dọ̀ mi náà, ìyẹn ọkàn mi. Àdé ó kọ́ sọ́kàn mi ni wípé mo pa ní àṣẹ ní orúkọ Jésù tó pé èmi oníkan tó níyìn ni mò ń bá yín sọ̀rọ̀. Ògo mi, àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, ìgbéga mi, ìṣeré mi, ẹ kúrò níbi ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi. Àní ẹ dílò fún mi ní orúkọ Jésù rẹ̀ ní ayọ̀ àtàlẹ́fẹ́ yẹn múra kan, àní kúrò níbi tẹ́wàá, ẹ padà sínú ẹbẹ̀ sí dílò fún mi nípa agbára àti àṣọlọ ní orúkọ Jésù Kristi. Àní ohun kan wà bí agbára kan wà bí abẹ́ni kan wà bí tó sọ pé kò síbi tẹ́ ń lọ, ẹ kọlù, ẹ lọ̀ wọ́n lulu, ẹ run wọn tẹrú tẹrú là kò síbi kankan. Àní ẹ tẹ̀ wọ́n pa, ẹ tẹ̀ wọ́n nípa bàtà láì kò síbi kankan ní orúkọ Jésù Kristi. Mo pa àṣẹ yẹn kó ọ̀rọ̀ sínú ẹbẹ̀ dílò fún mi. Àṣẹ ni o, kì í ṣàbá nígbà agbára mo ro iná agbára Ọlọ́run alààyè, àní láti kọlù, láti lọ, láti ron pátá, àní gbogbo nǹkan tó bá sọ pé òun fẹ́ dín lọ́wọ́, àní láti padà sínú ayé mi ní orúkọ Jésù. Àní ẹ kọlù, ẹrú wọn tó wọn tó tẹrú ní orúkọ Jésù, ẹ padà sínú ẹbẹ̀ dílò fún mi. Ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìgbéga mi, àṣeyọrí mi, èrè rere ayọ̀ mi kọ́, ìmúṣẹ àti àṣeyọrí ayé mi gbogbo pátá, ẹ padà sínú ẹ̀bẹ̀ dúró fún mi sẹ́. Ibi yóò kó kẹwàá ọkàn mi sẹ́, àní ẹ kúrò níbẹ̀ ní orúkọ Jésù. Mo padà ṣe padà sínú ẹ̀bẹ̀ dúró fún mi. Ìtọ́ pé èmi ò ní kan tó ní yìí ni mo ń sọ̀rọ̀ tí mo ń padà ṣe ní orúkọ Jésù. Ẹ padà sínú ẹ̀kú ẹ̀bẹ̀ dúró fún mi sẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ láì múra ẹ̀bẹ̀ dúró fún mi pẹ̀lú ayọ̀ àti àti dúró, àní kí bẹ̀rẹ̀ sí ní rí yín lò báyìí, àní pẹ̀lú afátẹ̀mí kú àti dọ̀run àti àti tìlẹ́yìn ọ̀rọ̀ àti bẹ̀rẹ̀ sí ní pé Ọlọ́run ti mú wọnú sinmi ayọ̀ sinmi lògo jùlọ, àní kò sí ìdààmú àṣẹ àti ìpọ̀jù fún mi. Àní gbogbo yín pátápátá tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, rí ayé mi, pé mi ṣe rere mi, ẹ̀yà padà sún ẹ̀bẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù. Ògo ṣe ògo ṣe jọ àyẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún mi sẹ́. Àní gbogbo tí ń ṣe tẹ̀mọ́ pátá, àyẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún mi nípa ayọ̀ àtàfà àtàgbà àti ògo Ọlọ́run àlàyé ní orúkọ Jésù rẹ̀ ṣe. Ẹ̀yà ẹgbọ́ ohun gbogbo tọ́lọ̀ ń dápátá, ohun gbogbo tí ń ṣe Ọlọ́run àlàyé, ẹ kọjá lọ sí gbogbo tí ìpín mi, ẹ̀tọ́ àti ire mi wà, àní ọwọ́ ẹnikẹ́ni gbogbo tí ògo àti ìpín mi wà ní orúkọ Jésù. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ àní ẹ̀kọ́ gbà fún mi tẹ̀lé tẹ̀lé, àní ẹ̀bẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé, àní ẹ̀bẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé, àní ẹ̀bẹ̀ sí gbà gbogbo wá fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi nínú abala kejì 2024 tá a wọ̀ yìí, láì sinmi àti ní àṣà, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àyè wà fún mi dáadáa, kò tí ì díwọ́ kankan fún mi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi. Ẹni tí yóò yí padà kò sí, ẹni tí ó ṣàtakò rẹ̀ kò sí. Òun náà ni wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run àti láti bí mi wá lèmi ọmọdé gbà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe níwà ní tèmi nígbà gbogbo. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi láì sinmi àti lásàrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi. Àní àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹ̀mí àti ní àtúnú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa wípé kíni, àní Ọlọ́run tí mo mú kúrò nínú gbogbo ṣíṣe ìdààmú wa láìnira àti òṣì àti iṣẹ́ mi, ó ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ, èyí tó ti ṣe ìlérí pẹ̀lú ayọ̀ àti dídùn láti fi tó ti fi lélẹ̀ ni, àní fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì gbẹ́kẹ̀lé, èyí tí a ti tó fi fìdí rẹ̀ múlẹ̀, ìjẹ́ pé ẹnikẹ́ni sún lè yí padà mọ́ wípé kíni, ìrànlọ́wọ́ Ọlọ́run àní láti bí mímú àlèmí ọmọ orí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà, kì í ṣe ìrànlọ́wọ́ ènìyàn, àní àtìlẹ́yìn Ọlọ́run àlèmí ọmọ orí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ní gbogbo ọjọ́ àyèmí, àní kì í ṣe ti ènìyàn. Èyí ni mo ṣe kẹ́ o ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo padà ṣe àní ju ti àtẹ̀wọ́n láti àkókò lọ láì ìsinmi àṣà lórúkọ Jésù. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ àmì fún mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi sẹ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ àmì, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, mo padà ṣe mi ò dábàá, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ọ̀yá ẹ̀rẹ́ ayọ̀ mi tó ga tó lógo tó yà kọ́bẹ̀rẹ̀ láti àkókò yọ lọ, àní ẹ̀mí tó gbólógo tó ga tó yà kọ́bẹ̀rẹ̀ láti sin lọ, àní gbéga ayọ̀ tó ẹ̀lẹ́gbẹ́ tó ní ọ̀yà kọ́bẹ̀rẹ̀ tèmi láti sin lọ, ọ̀yá òun rere ayọ̀ tó ga tó tóbi tó ẹ̀lẹ́gbẹ́ kọ́bẹ̀rẹ̀ sí wọ́n tó mi wá sẹ́, ìgbéga tó tayọ gbogbo ìgbéga yà kọ́bẹ̀rẹ̀ tèmi láti wọ́ ní gbogbo ọ̀nà ayé mi kọ́bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, ìgbéga kọ́bẹ̀rẹ̀ sí tèmi bó ṣe ní tó pé Ọlọ́run àti wọnú sinmi ayọ̀ tó lógo tó lógo tó ẹ̀lẹ́gbẹ́ tó ní wọ́n èyí tó ṣèlérí nínú àyà fún àwọn gbogbo àwọn àyànfẹ́ pátá. Ọ̀yá àní ẹ̀yà áńgẹ́lì ọ̀bẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi sẹ́, ní gbogbo rẹ̀ kẹ́mi láti mọ tí a fún mi, ní gbogbo ìrí àgbo kọ́bẹ̀ ṣe tèmi, ìgbẹ́ kọ́bẹ̀ ṣe tèmi, àṣẹ kọ́bẹ̀ ṣe tèmi, òrèrè gbogbo tó kọ́bẹ̀ ṣe tèmi, àní ẹ̀rí ayọ̀ tó lẹ́gbẹ́ tó ní kọ́bẹ̀ ṣe tèmi tẹ máa àwọn ògo tí àwọn ọ̀rẹ́ ìṣáájú tí ó yẹ fún ìtumọ̀ lónìí àìgbọ́ kọ́bẹ̀ sì dúró fún mi nípa agbára àti àṣẹ lọ́rẹ̀ àyẹ̀yẹ́ áńgẹ́lì ayọ̀ bẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ wọgbó rere lọ, kẹ́ ẹ nù bí òkò inú rọ́bà. Nítorí pé a ti kọ́ nípa ti tèmi wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Èmi ru àpá Kristi káàkiri lára mi. Nítorí pé a ti kọ́ nípa tèmi wípé kíni, Jésù ti kú, ó ti jíǹde, ó ti jìyà, ó ti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí ti tèmi láti fi rà mí padà ní iye kan, ìjẹ́ pé ìdálẹ́bi kankan kò tún sí fún mi mọ́. Ẹ̀yin wo ni lẹ tún túnra mú àbí lẹ tún ti túnra mú láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi nínú ìrìn àjò abala kejì 2024 yìí, láti mú kí ìrìn àjò ògo mi kó wọlé àbí kó falẹ̀, kó má ṣe fọ̀ bó jẹ́ kó fọ̀, àbí wípé kí èmi kí wọ́n bá ṣe gbádùn ìké mi wọ́n bá ṣe wọnú ìsinmi ayọ̀ pátápátá ìtọ́nà tí wọ́n pé òun ti mú mi wọ̀ lọ, tẹ́ sọ pé tó fẹ́ mú mi padà lọ sóko ẹrú. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, ìfẹ́ mẹni tẹ́ ẹ ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe iṣẹ́, bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ bọ́ paláṣẹ mi ò dálábà ẹni yòówù kó wù kẹ́ jẹ. Ọ̀yá ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbèmọ̀ àtijọba àti gbogbo pẹ́pẹ́ pátá gbogbo àdé ẹ run dànù, ẹ fọ̀ lọ, ẹ lọ bí ẹ sọ̀dọ̀ bí òkú rọ́bà pàpàtà ní orúkọ Jésù Kristi. Mo paláṣẹ ètò ìpà ti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nípa tèmi wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu tó pé mi ru àpá Kristi káàkiri lára mi àti fìdí rẹ̀ àti kọ́ múlẹ̀ àti fìdí rẹ̀ àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni àní Jésù ti jẹ́, ó ti sẹ̀só, ti sẹ́lẹ̀, ó ti kú, ó ti jíǹde, àní ó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ ìjẹ́ pé kò tún sí ìrúbọ kankan mìíràn mọ́, àní láti fi rà mí padà ní iye kan tó ṣe é bí ojú lọ, èyí tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn. Ó èmi ti bọ́ lọ́gbọ́n tí ṣe ìdálẹ́bi sọ pé ti dẹni ìdálẹ́bi pátápátá, ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu ní mi náà gbógun tàbí yọ kónkó ṣe tèmi lẹ́nu mọ́. Èyí ni mo ṣe paláṣẹ ní orúkọ Jésù Kristi. Ìtọ́pọ̀ Ọlọ́run ti fọwọ́ ọ̀tún agbára mu wọnú sinmi ayọ̀ lọ, àní èmi ò sí náà tẹ́tí lè mọ iye tẹ́tí mẹ́rin rárá, àbí padà bá sínú oko ẹrú àbí iṣẹ́ ìbí iṣẹ́ àti òṣì mọ́. Ọ̀yá ẹni yòówù kò wù kẹ́ lè jẹ́, mo paláṣẹ fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ wọnú gbèkúngbére lọ, àní ẹ wọnú gbèkúngbére lọ, oore ọ̀fẹ́ dànù kákò lórí ayé yẹn, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ run dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀ àti gbogbo tí ń sagbára yín, ẹ lọ ṣòfò dànù, ẹ̀yin yòówù kò yẹ mọ́ ní ẹ lọ ṣòfò kẹ́ lọ run dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún ọwọ́ ọ̀tún agbára tó tún fi gbélé mi lórí, tó súre fún mi, tó tún fi fà mí lọ́wọ́ sókè pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ ní ọ̀tún, tó fi ọwọ́ ọ̀tún láti fà mí sókè. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá àgbà, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èbè àìnímọ̀bẹ̀rù, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Fún gbogbo tí ń ṣàṣepẹ́ tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó dèwé tó tún ti ṣe ní ayé mi, fún gbogbo ilẹ̀kùn rere ayé gbogbo tí wọ́n tún ti ṣí fún ayé mi, àní fàtìlẹ́yìn láti wọ́n tún bẹ̀rẹ̀ sí tèmi lẹ́yìn, àní fún gbogbo ìrànlọ́wọ́ láti wọ́n tún gbé dìde fún mi. Ó Olúwa, fọwọ́ ọ̀tún agbára tí wọ́n tún fi jẹ́wọ́ ọ̀tún mi, tó fi fà mí lórí sókè, tó fi gbé mi, tó fi gbé, tó fi sọ mi dáláwọ̀ ìbùkún àti wà lọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, Ẹ̀mí Mímọ́ gba ọpẹ́ àti mi mẹ́ta lọ́kan gba Ọpẹ́ àti ìyìn ológo jùlọ, gba ọpẹ́ àti tí ẹ̀yin lèmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. Èyí ni mo tún ṣe ké Olúwa sí wọ́n yà mọ̀ gba ògo lọ, yà mọ̀ gba ìyìn lọ. Àkọ́tún agbára iná mímọ́, ìmísí àti àṣà ìjọba rẹ̀ wọ́n túbọ̀ sọ̀ka ìjà tó wà lọ, títóbi agbára tó mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, ọwọ́ ọ̀tún rẹ̀ tó mọ̀ ọ̀nà bó ṣe hàn lọ, láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ bọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ jà, láti mọ fẹ́ mọ̀, láti mọ ṣí wa ní èsì ìfẹ́ ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo, láti mọ mú wa wà lójú ọ̀nà nígbà gbogbo, àti láti mọ àkóso ayé wa nígbà gbogbo, láti mọ jẹ́ kẹ́nikẹ́ni nínú wa kó sọnù kó níwájú rẹ̀ wọ́n tó sọ àṣẹ àtàgbà àti ní mímọ́ kalẹ̀, láti mọ fi tóbi rẹ̀ hàn, láti mọ tún ẹnì kọ̀ọ̀kan wa kì í ní ọ̀tún fún agbára àti ní mímọ́ rẹ̀, láti mọ jẹ́ tìrẹ pàpàtà, láti mọ wò Ọlọ́run nígbà gbogbo, láti mọ gbé ìgbà tó wò, láti mọ fògo fún Ọlọ́run nígbà gbogbo. Ní orúkọ Jésù, bàbá kọ́ni kọ́ láti mọ sọ agbára àtàṣe láti mọ kọ́ wa. Ògo ni forúkọ ikú wọ́n ti ṣe yìí tí ayé náà mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga. Ó ṣe bàbá ọmọ mímọ́ àjọgbà ọgbà àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó tún ti dá wa láre ní àkọ́tún ní òwúrọ̀, tó sì fọwọ́ agbára rẹ̀ súre fún gbọ́wọ́lé ẹ̀fà lọ́wọ́ sókè àti súre sínú ayé wa. Ohun kan tí mo fẹ́ rán wa létí òun náà ni wípé kíni mọ́ ṣe jẹ́ kí ohunkóhun kan kó di ọ lọ́wọ́ àbí kó mú kó ra ọ níyè láti mọ gbé nínú ìbẹ̀rù Ọlọ́run, láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, láti mọ lépa ìjọba Ọlọ́run àbí láti lè bojú wẹ̀yìn kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Má ṣe gbàgbé wípé Ọlọ́run ò nínú dùn sí ẹni tí ń yà sọ́tún yà sósì láti tọ́ Ọlọ́run mìíràn, tó pé Ọlọ́run owó ni Ọlọ́run ti ń ṣe. Ní orúkọ ti Jésù Kristi, agbára àti lè mọ kíyèsí ọ̀nà àti ṣe ìrìn wa àti gbogbo tá a máa ṣe láti mọ wọ Ọlọ́run nígbà gbogbo, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ó ti dára fún wa, yóò sì tún mọ dára fún wa. Òní ọ̀sẹ̀ yìí, òwúrọ̀ ayé wa gbogbo yóò mọ̀ dùn bí oyin. Oṣù yìí á mọ̀ ṣe rere, abala kejì 2024 yìí á túbọ̀ mọ̀ ṣe rere ju bí a ṣe fojú sí àti bá ṣe retí àti bá ṣe ń wojú Ọlọ́run lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, gbogbo ògo, ìyìn, ọlá àtọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́ àti ìyìn, ẹrù jẹjẹ, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà á panupọ̀, a sọ wípé ṣe amọ̀rítù rẹ̀, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ, ẹrù jẹjẹ. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa. Nínú ìrìn àjò ọjọ́ tòní, àdálábùkún fún. Nígbà tí ọjọ́ yẹn bá fìdí jálẹ̀, ẹ̀rí ayọ̀ wa yóò lógo ju bá ṣe rí ti lọ. Ó nígbà tí ọ̀sẹ̀ yóò bá tó kó rẹ̀, àní àtúná rere tó tún ga sí ju tọ̀tún lọ, ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ọjọ́ ayé wa, ẹ̀rí rere ayọ̀ nìkọ̀ọ̀kan wa yóò mọ̀ pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Nítorí pé Ọlọ́run dára sí wa, ó sì dára sí wa. Ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tá a nílò láti lè fi jàjà yìí dé ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ ti bọ́bẹ̀ mọ́, ó yọ̀ǹda fún ẹ pápátá. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.
Àmín, àmín, àmín àṣẹ.